Àwa oníṣẹ̀ṣe, àwa ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara, à ń ti ṣe nǹkan yìí látayébáyé, abalọ́wọ́ àwọn baba ńlá wa ni. Bá a sì ti ń ṣe é láti ìgbà yẹn ènìyàn títí dìsìn. Nígbà tó tó àkókò kan, àwọn àáfàá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ẹlẹ́sìn ìbílẹ̀ nílùú Kwara, nílùú Ìlọrin, wọ́n káàkiri gbogbo Kwara. Nígbà náà wọ́n gbé jáde mọ́ fèkèké mákèké wá.
Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìlọrin náà ni a wà níbi àwọn mùsùlùmí àti àwọn babaláwo tí wọ́n ń jà. No wàhálà sir, no wàhálà sir. Wọn náà ni ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí.
We consider you as one of us in ensuring the security of Please, when you are doing your training, do it with good morals, because why I call you, ẹ ń gbé oríṣiríṣi tí kò lè wá sí notice ni.
Èèyàn almost 1,000 ló wà
So I said we should call some of you, and I really appreciate Alagomo Ibrahim for calling me. Because bẹ́ẹ̀ ṣe rí, grace Ọlọ́run ni mo fi wà ní ibi báyìí. Aago 3:30 ní mi sùn láàárọ̀ yìí. Láti Èkó ni wọ́n ti pè mí ní tó 12, wọ́n ní kí n wo fóònù, wọ́n send nǹkan síbẹ̀. Nípa téèyàn kan ń sọ̀rọ̀ pé wọ́n wà ní ilé babaláwo, pé àwọn aláàfáà fẹ́ fa babaláwo kan. It's a pity my DC ìgbà kìdí DC admin kò sí ní ibi báyìí nsìnyí. Ó jáde, ó ṣiṣẹ́ mọ́jú wo àárọ̀ yìí ni. A lọ sí ilé woman tí controversy wà ní orí ẹ̀ ńgbà yẹn pé wọ́n fẹ́ ṣe ìṣẹ̀ṣe ní òru yẹn. I called all the tactical teams, gbogbo àwọn tactical teams yẹn. They were surprised, wọ́n ní kí ló dé, and they know that if I come on air at that time, wọ́n lọ, wọ́n pe obìnrin yẹn lóru yẹn. Mi bá sọ̀rọ̀ náà ní nǹkan bíi around past 1. Mo ní kí ló ń ṣẹlẹ̀, wọ́n rí i pé area ẹ̀ calm. Wọ́n wá sọ pé ibì kan ní oko olówó ipe ni wọ́n wà. Mo wá ní òkè kí wọ́n bá mi lọ sí oko olówó. Unfortunately, wọn ò rí kí wọ́n ti ń pè, wọn ò rí èèyàn yẹn. Àwa bẹ̀rẹ̀ sí máa fóun kiri here and there. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó ń pè mí, mi ò jẹ́ kí àwọn náà rí oorun sùn until tí a fi get address yẹn dẹ̀. Wọ́n tún wá ń fò ẹ, wọ́n tún wá ń gbé kí wọ́n ti ń pè picture àáfàá náà jáde tí ẹ̀ ń sọ pé ẹ fẹ́ para yín, ẹ̀ nígbà. Ta ló ní agbára láti pa anybody bí kò bá kí n ṣe Ọlọ́run? Ìfẹ́ ni Ọlọ́run fi dá ilé ayé kí ọ̀rọ̀ ẹ̀sìn tó wọ̀. Ìfẹ́ dẹ̀ ni ìdí Ọlọ́run. Kí gbogbo wa kí a tó sọ pé a gba ẹ̀sìn kankan tá a gbà. Tó wá jẹ́ pé àwa mọ̀ pé ìwọ mọ àyè tara ẹ̀, kémi náà mọ àyè tara tèmi náà. Kí ó má dí ìkankan nu wa lọ́wọ́, kó má dí relationship wa lọ́wọ́. Now, àwọn Yorùbá gidi, àwọn Yorùbá gidi, wọ́n máa ń bára wọn gbé, àti Christian àti Muslims, a máa ń bára wa gbé. Àwọn tí ò bá kí ń ṣe Yorùbá gidi tó ń sọ èdè Yorùbá ni wọn mọ bọ́n ṣe lè gbégbé sí àlàáfíà láàrin ara wọn. I am from Ogun State. My grandmother Muslim ni wọ́n, my grandfather Christian ni wọ́n. Àwọn aunt mi àti uncle mi, ah, my father is from Shagamu, my mom from Ìjẹ̀bú Òde. Gbogbo ilẹ̀ mọ̀, gbogbo ibẹ̀ yẹn a gbé ìwà ẹ̀sìn.
Èèyàn là ń wò. Bá ṣe sọ pé a ní wọn ní Christian, a ní wọn ní Muslim, àwọn tó dẹ̀ fẹ́ ya traditionalist náà wà nínú wọn ní family kan náà. A dẹ̀ condemn ara wa, but funny enough, gbogbo àwọn wọ̀nyí, wọ́n ń lọ sí church, wọ́n ń lọ sí mosque. Why tó wá ṣe pé a lè fi bára wa gbé? Kí ló dé tá à ń bá Ọlọ́run jà? Some years back in the 90s, I think like late 80s, àgbàlagbà kan sọ fún mi, I grew up in the north ní Kaduna, tó máa ń bára wọn jà ẹ̀sìn. Wọ́n wá sọ fún mi, wọ́n ti ṣolóògbé, tí wọ́n ní kí ló dé tí wò ò lè ṣe ẹ̀sìn tiẹ̀, kí èmi náà kí n ṣe ẹ̀sìn ti tèmi, kí a wá fi Ọlọ́run sílẹ̀ kó judge. Ta ló ń gbèjà Ọlọ́run? Ta ló lágbára láti gbèjà Ọlọ́run nínú gbogbo wa? Tàbí sọ pé a máa pààyàn, a ní para wa. Ṣé ẹ mọ mí ní pípa? Ìwọ tó bá fẹ́ pààyàn, tọ́lọ́run bá pa ẹ́ ńkọ́ kó tó pa èèyàn tó fẹ́ pa? Why are we like this, for God's sake? Why? Go to Lagos, ẹ kàn máa gbọ́ orúkọ lẹ́tí ẹ fi máa mọ̀ pé bóyá eléyìí o Muslim, eléyìí Christian o, ẹ tí ẹ lè mọ ìṣe, because we all relate. Go to my state and you see, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tá à ń dàgbà, mi ò mọ̀ pé ẹ̀yà báyìí ni mí, mi ò dẹ̀ mọ̀ pé religion báyìí ni mí. For those of us who grew up, tá a dàgbà ní Kaduna, we were all one.
Ẹ máa bá wa share program yìí, ẹ máa share ẹ, ẹ máa bá wa share ẹ.
Mọ̀ pé eléyìí Christian, eléyìí Muslim. Àmọ̀ tẹ́lẹ̀, politics ló mọ̀ ló jẹ́ ká mọ̀ pé ibi tó ti wá leléyìí, ẹ̀yà yìí báyìí ló jẹ́. You will understand what I am saying. People are lived in this Ìlọrin. Mo ní àwọn cousins wọn ò fẹ́ wá sí ilé nítorí pé wọ́n find peace níbí báyìí.
Fún ẹ̀yin tí ẹ ń wọlé, ìgbà wáṣẹ̀ Adùn Àṣà Yorùbá náà ní ẹwà yìí. A wà ní police headquarter ní ìlú Ìlọrin níbi tí àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí tí ọ̀gá ọlọ́pàá tí wọ́n bá wọn yanjú ọ̀rọ̀ wọn.
Bá ṣe ń sọ pé náà ti ṣe náà ti ṣe, my cousins are still there. Wọ́n á máa sọ pé wọ́n ń bẹ̀rù. They are still living there. Kano wọ́n wà ń bẹ̀ dáadáa. Tí jẹ́ pé wọn ò dẹ́ sọmọ bẹ̀, wọ́n wà very comfortable. Kí ló wá dé tó jẹ́ pé àwa tá à ń sọ èdè kan náà tí àwa gbọ́ra wa yé nínú àwọn tí wọ́n introduce ara wọn ní Mọ́tà wà ń bẹ̀, Jamiu wà ń bẹ̀.
Òun náà ni à ń yanjú lọ́wọ́ ẹ̀. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé, ẹ máa bá wa share ètò yìí, ẹ máa share rẹ̀ dáadáa.
Ṣebí nǹkan tó ń fẹ́, ọ̀nà táwọn fẹ́ yà ni wọ́n fẹ́ yà. Ẹ má jókòó bẹ́ẹ̀ yẹn wájú èèyàn, wọn ò jókòó bẹ́ẹ̀ yẹn. Excuse me, please put your phone on silence, please. Why tí ẹ fi wá ń ṣe bẹ́ẹ̀ jẹ́ pé ẹ ní jẹ́ kí a sùn? Tẹ bá wá lọ ń bára yín jà ń sìn, you don't even know, ẹ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe fúnra yín. Àwọn tó bá yẹ kó wá ṣe business lọ́dọ̀ yín, they will not want to do the business. Wọn ò ní fẹ́ wá ṣe business lọ́dọ̀ yín. Wọ́n á máa sọ pé ìlú tí ò tòrò yẹn, and nobody wants that. Èèyàn fẹ́, àwọn kan ń jápa lọ, àwọn kan fẹ́ káwọn èèyàn kan máa wá jápa wọnú ilé ní fúnra ra wọn. Don't take that thing away, please. Go and print another one if there's mistake. Ẹ má bínú jèrè. Oh, ó ti gbé wá. Okay, ó ṣe. Nísìn tí ò bá sí, tí a bá bẹ̀rẹ̀ sí máa bára wa jà, ṣé a mọ èèyàn tí ó máa lọ kàn? Ókè, ká yẹ pé èmi ń sìn àti kí ló kí lẹ korúkọ yẹn má? Òkúta Gidi. Ká yẹ pé èmi àti àfọ Òkúta Gidi ń jà ń sìn yìí. Ṣé ẹ mọ̀ pé àwọn kan like mi, àwọn kan like wọn, wọ́n á fẹ́ máa gbèjà wa, wọ́n á wá bẹ̀rẹ̀ sí máa bára wọn jà. Á wá di pé ibi tí wọ́n ti ń gbèjà, ẹ wá rí láti inú ilé kan náà, supporter tèmi wà ń bẹ̀, supporter Òkúta Gidi wà ń bẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa bára wọn ṣọ̀tá láàrin ọmọ ọ̀yọ́, ọmọ bàbá kan náà. So báwo ló ṣe fẹ́ tòrò? Kí la wá fẹ́ lọ sọ fún Ọlọ́run? Ọlọ́run ní ká fi ìfẹ́ ká fi bára wa lò. Even láàárín àwọn ọmọ ọ̀yá kan náà, ọmọ bàbá kan náà, kò ń ṣe gbogbo wa ní wa wá ṣe pé kí ni ẹ máa ráwọn kan láàrin wa, a máa behave bí hooligans, ìwà jàgídíjàgan, a máa behave bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ráwọn kan ó tutù, á ní à irọ́ o, ò gbọ́dọ̀ sọ pé ìyá kan náà àti bàbá kan náà ló bí yín, wo bí yẹn ṣe ń hùwà, ṣé a fẹ́ gé wọn lórí sọnù ni? So why tí a wá fi ń bára wa jà? Á ṣe jẹ́ kí Ọlọ́run kan dájọ́ yìí. Ọlọ́run ò rán wa ní gbogbo nǹkan tá à ń ṣe, because nǹkan kan tí Ọlọ́run sọ pé ká ṣe, fẹ́ràn ọmọ ẹnìkejì ẹ bó ṣe fẹ́ràn ara ẹ̀, kí ẹ dẹ̀ fìfẹ́ bára yín lò. Olórí ẹ̀ pátápátá ni ìfẹ́, torí pé ìfẹ́ náà fi bí gbogbo wa.
Kí ọ̀rọ̀ ẹ̀sìn tó wọ̀. So why tí ẹ wá ní jẹ́ kí àwọn èèyàn máa rest, oníkálukú wá lọ ń sponsor èèyàn yẹn? I mean, ó kàn ń sọ fídíò yẹn, ó sọ pé kò sọ orúkọ èèyàn náà, kò sọ àdúgbò. Mi wá bẹ̀rẹ̀ sí máa sọ pé lóru kí everybody máa lọ. 5 o'clock ní DCA close. Ó ní assignment tó lọ represent wa níbì kan ni. I was surprised he was in the office around 9:30. Ṣé a fẹ́ máa lo oògùn ní? If not for God's grace, ọlọ́mọ pé a ní assignment jẹ́ pé ọlọ́mọ á mọ̀ mọ̀ pé òkè jẹ́ kí n jáfì ẹ̀ fún ẹ. Mi ò kúkú lu ẹni, mi ò tiẹ̀ lo Panadol, mi ò kàn ṣe exercise máa ń ṣe, mo kàn ra lie down kí orí yẹn calm. Bọ̀ká pé nǹkan mi ní Ọlọ́run ó pé ṣèbí òòsùn ní pé kórí máa fọyàn, torí bá ń fọyàn, ṣé èèyàn á lè wá bí báyìí? Ṣé à lè pera wa? But God knows pé wọ́n ti fún wa ní iṣẹ́ láti ṣe, láti mú àlàáfíà wá sí àárín everybody, and we have to do it. You see, ó máa ń dùn mí, ẹ̀yin méjèèjì tẹ́ wà ń bí báyìí, you are doing what you know, believe in ni I believe in pé kí àlàáfíà jọba láàárín ìlú. Ṣé ọlọ́pàá ló wá yẹ kó máa pè ní, àbí ẹ̀yin gan ló yẹ kí ẹ máa bá wa sọ̀rọ̀? Tí Ọlọ́run máa ń fi ìran wọn, ó ní bó ṣe máa fi wọ̀n ẹ̀yin, ó ní bó ṣe tún máa fi wọ̀n ẹ̀yin náà, ó ní bó ṣe tún máa fi wọ̀n Kìrìsìtẹ́nì. But at the end of the day, the same man. Who is that, please? No, oh, this one, okay. Ó ní bó ṣe máa fi wọ̀n ẹ́ pé okay, ẹ lọ jíṣẹ́ báyìí, ẹ lọ jíṣẹ́ báyìí. So why? But bóyá tí a bá mọ̀, Nàìjíríà tá a wà yìí, oríṣiríṣi ló wà ńbẹ̀. Wọ́n gbà kí oníkálukú ṣe ẹ̀sìn ẹ̀. Ìwọ tó bá fẹ́ bọ Ọlọ́run, bọ Ọlọ́run ẹ̀. Ìwọ tó bá dẹ̀ fẹ́ bọ òrìṣà ẹ̀, bọ òrìṣà ẹ̀. Ìwọ tó bá dẹ̀ fẹ́ bọ màálù ẹ̀, bọ màálù ẹ̀. Ìwọ tó bá fẹ́ bọ òkúta ẹ̀, bọ òkúta ẹ̀, bọ má fi ní anybody lára. Why tí gbogbo wa wá fi ń bára wa jà? Don't you know that it's very, very hurtful? Èèyàn tẹ́ bá fi pé òkè nǹkan báyìí ló ń ṣe, ó ní bẹ́ẹ̀ ti ṣe máa sọ̀rọ̀, ó ní àwọn nǹkan tẹ́ máa bá sọ pé má lọ sí ọ̀nà báyìí, kò ń ṣe pé ká máa bá wọn jà. Ẹ mọ nǹkan sọ́lọ́ lè ṣe náà, gbogbo yín tẹ́ wá lọ ń bá anybody jà. Ṣé irú àwa báyìí? You don't know how this thing is paining me for me to be calling you the knowledgeable ones, ẹ̀yin tí Ọlọ́run fún ní ìmọ̀, tó fún yín ní òye ìran láti rí, káwa máa bá yín sọ̀rọ̀. Is it good? Ẹ wá sọ pé ẹ máa para yín, ẹ máa pa lágbájá. Why tẹ́ fi máa pa lágbájá? Ṣé ẹ mọ ibi tí ẹ máa lọ lọ́la tí lágbájá ẹ jẹ́ pé òun ló máa ṣe oore fún yín? Àbí ẹ mọ ibi táwọn ọmọ yín ti máa pàdé jẹ́ pé wọ́n máa ranra wọn lọ́wọ́? Ẹ mọ̀, ẹ mọ̀. Mo ti sọ tẹ́lẹ̀, yà, I thank you for this. Gbogbo wa ní Nàìjíríà yìí, a lè gbé ibi tó bá wù wá lábẹ́ constitution wa. But you see, let me tell you, ṣebí Yorùbá ni gbogbo yín? Yorùbá ni yín, àbí àfa? Yorùbá ni yín, Yorùbá ni yín. You see, let me tell you, èmi ò like Yorùbá. Yorùbá ni mí, ségesège Yorùbá pọ̀. Oh yes, it's not a funny thing. Ségesège wa pọ̀, máàmì, kò sọ̀rọ̀ ẹ̀mí. Àbòsí wa ti pọ̀ jù. A dẹ̀ máa fẹ́ sọ pé a mọ̀ jù. Nǹkan tí ò yẹ ká gbé kárí, a máa gbé kárí. A fi ẹ̀tẹ̀ sílẹ̀, a máa pa làpálàpá. Yorùbá ló máa bẹ́ ẹ rẹ́rìn, bó ṣe tán ó ti yín mú sí ẹ lẹ́yìn. Òun ló máa rí ẹ tó máa ṣẹ̀ṣẹ̀ jẹ Ọ̀yọ́ mọ́ ìṣẹ̀ṣẹ̀ ló máa sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Kí ló ń ṣe wá wá nìkan ni tó yẹ ká máa wò pé báwo la tiẹ̀ ṣe máa contribute kí country da, kàlàáfíà dá? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ lo àwọn agbára yín kẹ́ fi mú àwọn kidnappers, àwọn cultists yẹn. Gbogbo ẹ̀yin méjèèjì ẹ̀ lò, ẹ wá ń tákà lórí asán. Àwọn èèyàn wà nínú igbó baba ńlá. Fúlàní kan sọ fún mi nígbà tí mo mú, mo ní pé àwọn tó wà bẹ́ẹ̀ kọ́. Ó ní gbogbo àwọn Fúlàní táwọn wà ń Kwara, wọn ò tó kọjú gbogbo àwọn Fúlàní tó wà ní baba ńlá yẹn. Gbogbo Fúlàní tó wà ní Kwara State, ó ní wọn ò tó kọjú wọn. Ẹ rí yẹn kẹ́ sọ pé kẹ́ ti ẹ̀ràn ìjọba lọ́wọ́, kẹ́ ran orílẹ̀-èdè lọ́wọ́, kẹ́ ran àwọn ọmọ ọ̀yá yín lọ́wọ́.
Tí wọ́n ń jí gbé, tí wọ́n ń pa anyhow.
Fún ẹ̀yin tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ìgbà wáṣẹ̀ àdùn àṣà òun náà ni ẹwà yìí níbi tí
Nǹkan tẹ́ ń ṣe, wá bẹ̀rẹ̀ sí máa lọ sórí fídíò sórí what is it called, sórí social media, ẹ lọ ń sọ̀rọ̀, ẹ lọ ń sponsor àwọn èèyàn. Nobody is interested in your hype.
àwọn oníṣẹ̀ṣe àti àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ẹnu mi àgọ́ àti Mùsùlùmí tí wọ́n ti ń bára wọn jà tí àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n bá wọn parí rẹ̀ náà ni wọ́n bá wọn sọ̀rọ̀, ọ̀gá ọlọ́pàá ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ bá máa kígbe pé kínní hooliganism ni mo kà sí, ìwà jàgídíjàgan tí wọ́n rí yín báyìí bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú àwọn láwàní, wọ́n máa bóyẹ kán máa bọ̀wọ̀ fún yín pé ẹni peaceful person wọ́n lọ ṣe sọ peaceful yẹn, ẹni ọ̀wọ̀ làwọn eléyìí.
Ẹ máa bá wa share ẹ̀ kí gbogbo àwọn èèyàn kí wọ́n fi lè rí òun náà ni wọ́n ti ń bá wọn ṣe yẹn.
Kọ́ rí yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wọ white yín ẹ pé kí àwọn eléyìí o, wọn ò ṣe ń pọ̀ ẹni pé kí náà ti ń pè é wá lọ ń compete nonsense.
Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ wà lọ́nà, ẹ máa share ẹ̀. Kí ni opinion tí ẹ máa sọ opinion tí òun náà ni a wà yìí.
I consider it nonsense. And you see, I will not fail to detain anybody and prosecute anybody tó bá disrupt peace orílẹ̀-èdè yìí.
Adùn àṣà ìgbà wáṣẹ̀ ajé olókun òun náà ni a wà yìí. Ẹ follow, ẹ share, ó yẹ máa share, ẹ máa share ẹ̀.
Gbogbo àwọn kíkílẹ̀ ń gbé ibi tẹ̀mí ti wá, gbogbo ẹ̀ náà ń ṣe àdẹ̀bára wa jà nígbà léyà báyìí. Ah, àbúrò mi, may her soul rest in peace. Gbogbo wa, in fact, mo lọ sí kíná láti Èkó, mo sáré lọ jẹran léyà, mo padà sékòó ní èyí tó kọjá yìí. Ẹ ní fi tiwa sílẹ̀, ẹ ní fi tàwọn Kìrìsìtẹ́nì sílẹ̀ pẹ̀ràn àbí lọ́jọ́ Christmas mi ìpa irọ́. Ìgbà tí àbúrò mi wà láyé níwà US, a máa package ẹran ẹ̀, DHL ẹ̀, ẹran iléyà ẹ̀, a máa fi ránṣẹ́ sí ní US ní tí Christmas tí ò bá dẹ̀ wálé, èyí tó pa yẹn gangan ni. Bàwọn tí ó dẹ̀ ń ṣe kí náà ti ń pè tó ń pajá àfi wọ́n sílẹ̀, àmọ́ ajá jẹ, but àárá ẹ̀ anybody, gbogbo wa, all of us, we come to meet together. So what is wrong with you? Why can't you learn to live with each other? Ẹ̀sìn Ọlọ́run yín náà, ẹ̀sìn ẹ̀kẹ́mi náà sì tèmi náà, kí ló wá dé? Ẹ jẹ́ kọ́ lọ́n judge. So why nígbà tí àáfàá Saru, kí lorúkọ yẹn, Òkútagírí, tí wọ́n bá rí ẹ ní mọ́tà ń tàbí Jamiu, kẹ́ wá bẹ̀rẹ̀ sí máa bá jà? Like I said earlier, before ẹ̀sìn, ìfẹ́ ló wà. Tífẹ́ yẹn bá dẹ̀ ti wà, ẹ wò wọ́n. Ìyẹn ò sọ pé kí náà ti ń pè, ìyẹn ò sọ pé kẹkàn dẹ́ẹ̀mẹ́. Ẹ jẹ́ kán ṣẹ̀sìn Ọlọ́run, kí Ọlọ́run dẹ̀ jọ́ọ̀jì oníkálukú, kí Ọlọ́run kán condemn wa. Àgbàdúrà kọ́ lọ́n condemn gbogbo wa lórúkọ Jésù, lórúkọ Muhammed, lórúkọ nǹkan tẹ́ bá ń sìn o. Àgbàdúrà ẹ̀ o. Bọ́ gbogbo nǹkan tá tiẹ̀ ń sọ, ṣe wá mọ̀ abẹ́. I don't want to sit down again. Ẹ jẹ́ n sọ fún gbogbo nǹkan tí à ń sọ, gbogbo pé ẹ̀ ń ṣe ẹ̀sìn, báwo ni wàá yín sọ́mọ ẹnìkejì yín? That is kókó. Báwo ni wàá gbogbo asọ́mọ ẹnìkejì wa?
Ẹ ti rí báyìí fún ẹ̀yin tẹ́ ẹ ti ń wọlé, adùn àṣà ìgbà ìwáṣẹ̀ náà ni a wà yìí.
How we feeling? Kí ní ìwà ọ̀n títí títí?
Ẹ rí bí ó ká ìyá wa lára kọmíṣánná.
Kí ló kàn yóò dòdì gbogbo wa ò mọ̀ odò tó yẹ kó tí gbogbo wa bá ti fi ilé ayé sílẹ̀, tá a bá kú, ẹ̀jẹ̀ pẹ̀lú orúkọ tó ń pè é, odò yẹn máa wà ń bẹ̀.
Ẹ rí wípé ó ká wọn lára, wọn dẹ̀ dìde.
Gbogbo wa ń lọ síbẹ̀, a lọ ń wọ́n bẹ̀, a lọ ń ṣe gbá, a lọ ń ṣàwó péyàn kan máa kú.
Ó lágbára o. Ẹ máa share ètò yìí, ẹ máa share, ẹ máa share, ẹ máa share, ẹ máa share.
Níbo ni odò yẹn ó pààrọ̀ ẹ̀wù ẹ̀ bó ṣe ń ṣàn wá, another one ṣe ó pààrọ̀ ẹ̀wù ẹ̀.
Ẹ bá wa share dáadáa, jẹ́ kí gbogbo àgbáyé ẹ jẹ́ kí wọ́n rí.
Ẹ mọ, ẹ wá lọ sọ pé ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe débẹ̀ tẹ wọ́n yẹn, ó ti wọ́ kúrò fún yín, ó ti wọ́n sórí ilẹ̀ lẹ̀ táwọn ọmọ kékeré yẹn máa ṣe ṣeré lórí ṣọ́ọ̀ṣì. Ẹ kàn lè máa sọ pé ẹ ń ṣe religion, ẹ ní láti ní ìmọ̀ yẹn gangan ni kọ́lọ̀ fi gbogbo ẹ̀ sí kẹwàá mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa tọ́. Kí ló dé? Ẹ ní láti bára yín jà, ẹ dẹ̀ ní láti fi ẹ̀sìn ràn ní àwọn èèyàn lára. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ata bá ń ṣe ẹ̀sìn wa, ẹ má jẹ́ ká fi ní ara wa lára, kí àlàáfíà bá lè gbé inú ìlú. Wọ́n ṣe òun ní eléyìí, wọ́n lọ ń ṣe pé kí wọ́n ti ń pè wọ́n tún. Ta ló jẹ́ àáfà Àríbidésí àtàwà? Ta ló jẹ́ bẹ́ẹ̀? Ta ló jẹ́ Àríbidésí? Kò sí ẹ, because oko lówó another. Okay, wọ́n tún sọ pé wọ́n cause another Ọ̀ṣun video of a Muslim cleric charging towards the Christians. Ta ló tún wà lọ ń bá Christians jà? Ẹ gbàgbé nǹkan tí wọ́n sọ fáwọn jẹ́. Báwo lọkùnrin kan ṣe máa lọ máa fèsì obìnrin láti bàjá? Bàbá ẹ gbé, jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin náà tí gbé kí náà ti ń pè, tá a bá ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fúnra wa. And I will tell you the truth, under the United Nations, kí náà ti ń pè, Under the United Nations rule, tẹ bá dé ibì kan, tẹ bá dé ilẹ̀ ibì kan, ẹ bọ̀wọ̀ fún wọn bẹ̀, ẹ bọ̀wọ̀ fún ìṣe tí wọ́n ń ṣe bẹ̀. Tẹ́ ẹ bá ríyàn sọ fún yín, I will tell you the truth. The United Nations says their rule is that respect the law, the culture of the land you are on as a stranger. Tẹ́ bá respect ara yín, gbogbo irú eléyìí ò ní ṣẹlẹ̀. Tó nǹkan báyìí la ṣe o. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ tí wọ́n bá ń lọ sí mosque, Kìrìsìtẹ́nì ò ní sọ pé ìgbà yẹn làwọn fẹ́ gbé crusade gbabẹ̀ ń bẹ̀. Tó bá dẹ̀ ń lọ sí church, àwọn mùsùlùmí o, wọn ò ní sọ pé ìgbà yẹn làwọn fẹ́ lọ sí kí wọ́n ti ń pè. Tá bá dẹ̀ ń kírun àbí àwọn tó ń ṣe kí wọ́n ti ń pè, tó ń ṣe kíní wọn nínú igbó, Christian àti Muslim wọn ò ní sọ pé wọ́n fẹ́ lọ bá wọn ní ojú ìbọn tí wọ́n wà. Nígbà tá à ní business níbẹ̀, ilé ìjọsìn oníkálukú ó yàtọ̀, ó yàtọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí àwọn ọmọ wa tó ń bọ̀, ẹ jẹ́ ká kọ́ wọn ní ìfẹ́. You tell them, see, I don't even know what people see in this tó fi ń bára wọn jà, tá fi ń bára nípa ẹ̀sìn. It is nothing fún àwọn tí ò yé yé, àwọn tí ò yé. Okay, ṣe bí ẹ mọ bí tí first mosque ní ayé gbàrà, ibi tí ó wà, àbí níbo ló wà? Ẹ Jerusalem. Á dà fún yín. First mosque nílé ayé, Jerusalem ló wà. Tó bá jẹ́ káwọn Nàìjíríà ṣe ń ṣe ni, ṣé first mosque wọ́n máa gbà kó dúró ní Jerusalem?
Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé fún ìgbà àkọ́kọ́,
Pé ìwà Nàìjíríà ní Nàìjíríà nínú wa ni ó wà, àwọn wọn kó sí Jerusalem.
Adùn Àṣà Ìgbà Ìwáṣẹ̀ Ajé Olókun òun náà ni ẹwà tí ẹ ti ń wò wá.
Ṣé wọn ò ní wó first mosque tó wà ní ayé?
Ẹ máa bá wa share ẹ̀.
Bẹ́ẹ̀ lọ pé Kudus. Ìgbà táwọn parents mi ṣì máa ń lọ, tó bá tiẹ̀ ti lọ síbẹ̀, wọ́n máa lọ kírun níbẹ̀.
Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kwara òun ló ń bá àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí ni wọ́n bá wọn parí ìjà.
Tó bá lọ, àwọn ọ̀rẹ́ wọn tó jẹ́ Muslim wá ní àwọn fẹ́ lọ sí àwọn ò tí ì lọ sí ibẹ̀ tó lọ sí Saudi, wọ́n á láwọn fẹ́ lọ, wọ́n ṣe máa ń pè wọ́n ní Kudus.
Ẹ máa share ètò yìí, ẹ jẹ́ kó kan gbogbo àwọn ènìyàn kí wọ́n rí. Ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí ìyá wa tí wọ́n sọ.
You see when you see, Ọlọ́run ti mọ irú ìwà tó wà nínú wa, èèyàn burúkú tí gbogbo wa jẹ́, lọ́ fi checkmate gbogbo wa. Ẹ lọ ka gbogbo àwọn òwe mímọ́ yẹn dáadáa o, àti Quran àti Bible o. Ọlọ́run ti checkmate wa gbogbo wa síbẹ̀ o. Ẹ wá jẹ́ kí n rán yín létí tẹ́ ẹ bá mọ̀ pé Ọlọ́run ti checkmate wa. Ṣé mọ̀ pé Solomon, ṣé mọ̀ pé ọmọ àlè ní láàrin èmi àti yín? No, don't capture me on that o. I'm trying to analyse something for them. You understand? Ṣé mọ̀ pé David ó lọ ó pa ọmọọṣẹ́ tó jẹ́ ìyá Solomon, tó fi wá fẹ́ ìyá Solomon ní? Ṣe bẹ́ẹ̀ mọ̀ àbẹ́ ẹ̀ mọ̀? Àbẹ́ àfà àbẹ́ ẹ̀ mọ̀? Ṣé ẹ mọ̀ tó yẹ pé àwa ni lóde ìsìn yìí? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí ojú mi fi clear. Àwa máa máa pe Solomon lọ́mọ àlè ni, but ọmọ àlè tí ó jẹ́ pé bí irú àwa jẹ́ pé inú wa ò da, orí wa kú, òun ni Ọlọ́run fún ní gbogbo ọgbọ́n tí ò dẹ̀ tí ì fún yàn kankan. Àbí ẹ̀ ti gbẹ́ pé irú ọgbọ́n tí Ọlọ́run fún Solomon, wọ́n ti fún anybody rí? I say God checkmated us. Go and read the two holy books. Ẹ rí ń bẹ̀, ó kàn pé ìwà wa, inú wa ò dá ni. Àwa máa sọ pé we are this, we are that. Ẹ jọ, mo bẹ̀ yín o. Nǹkan tí mo ẹ mọ̀ pé mi sọ pé kí àwọn press wa kí wọ́n wá gbọ́, so that àwọn press náà ẹ ní máa lọ máa sọ ìsọkúsọ tẹ bá rí àwọn tó ń sọ mí ò sọ tí by that o, nítorí ìgbà ilẹ̀ máa bí sí ìlú èbó àhá, nítorí gbogbo yín ẹ̀ ń gbé àwọn èèyàn send ẹ̀ sí mi. Èyí ló pé ọ̀sẹ̀ kẹta tí mo dé bí báyìí. Ṣé tí mo wá bá jẹ́ sister kankan nù yín àbí ìyàwó yín àbọ̀mọ yín, ṣé ẹ fẹ́ kí n máa máa ṣe wàhálà? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ṣe káwọn obìnrin ilé yín máa ṣe wàhálà ni? It is not good na. Mo dídì pè yín pé kẹ wá witness nǹkan tá à ń sọ. Mí ní kán má lè yín, ẹ máa bọ̀ kẹ wá gbọ́ nǹkan. Wọ́n ti ń pè mí láti ìgbà tètè tí ó yẹ pé èmi ló pé tíìmù kí là ń ṣe sí kinní kan kì í bí mo dẹ̀ ṣe dé, mo ti pe woman ti bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, mi máa jẹ́ kí gbogbo yín sọ nǹkan tó ń bí yín nínú o. Kò èmi fẹ́ sọ fún yín pé tí ẹ bá ní ìfẹ́, ẹ sìn Ọlọ́run, ẹ sìn Ọlọ́run. Ẹ lọ wá Ọlọ́run tí ẹ ń sìn síwájú. Kò kí ń ṣe Ọlọ́run tó dá ayé, tó dá ọ̀run, tí àwa ń pè ní Ọlọ́run, tí èmi ń pè ní Elohim, Jehovah Elohim, ọba tí ọba àlàyé tí ẹ̀yin ń pè ní Allah, tí ẹ̀yin ń pè ní Olódùmarè. Orúkọ ló yàtọ̀ bí èdè ṣe yàtọ̀. Kò kí ń ṣe òun lẹ́ ń sìn tí ò bá sí ìfẹ́ ní ara gbogbo yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí oníkálukú bá máa ṣe ẹ̀sìn ẹ̀, ẹ jẹ́ ká respect ara wa. But above all, tá a bá máa sọ sọ̀rọ̀ fúnra wa, bẹ́ẹ̀ bá ṣe tẹ́ bá dé ibì kan tẹ́ jẹ́ àjèjì, nǹkan tó ń ṣe ń bẹ̀ náà máa ṣe, ẹ bọ̀wọ̀ fún wọn.
Ẹ bọ̀ tẹ bá dẹ̀ fẹ́ ṣe ẹni, ẹ gbọ́dọ̀ ní anybody lára, because àwọn èèyàn ti ń sọ fún mi pé àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ń dá sí. No, if people are deceiving you, they are deceiving you, but ní ọkàn gbogbo wa, a mọ òótọ́ ọ̀rọ̀. Èèyàn kan fẹ́ kú gbà kan, mo ò ní dárúkọ ẹ̀. Ìyàwó ẹ̀ kékeré wá lọ bá, ó sọ pé kí ni ká ṣe, ó ti ń lọ ta ni ká sìn. Ó wá sọ fún wọn, ó ní tó bá ka ìwé yẹn, àwọn òwe yẹn wà specific, wọ́n wà specific. Ó ní nínú ọkàn gbogbo wa, a mọ̀ nǹkan tó yẹ ká ṣe bọ̀, bóyá nítorí owó tá à ń lé kiri, àwọn kan tá a fẹ́ please, àbí nítorí pé à ń rí jẹ gbogbo ẹ̀yọ̀ ní asán ni. Ìkan tí gbogbo ọmọ ádámọ̀ bá kú tán, ẹ̀rí pé àwọn building tá a fọwọ́ wa ẹ̀kọ́, wọ́n sì máa wà ń bẹ̀, wọn ò ní tètè parẹ́. Àwọn igi náà máa wà ń bẹ̀ fún gbogbo wa. Ṣe mọ̀ bóyá ẹ̀ tiẹ̀ mọ worth ní as human being? Iyẹ̀pẹ̀ má better wa, dust wọ́n fi create wa, dust lásán, kò ń ṣe yẹpẹ̀ ó ọmọ ádámọ̀ kò tètè yé mi ní láti máa ka báyìí jọ́ mo ní màmá kà màmá kà.
Ṣé ti gbọ́ gbogbo nǹkan tí ìyá ń sọ? Ẹ wò ó, ẹ ti rí báyìí, ẹ ti rí báyìí.
ẹ̀wọ̀n ẹ̀ pé ẹ̀wọ̀n chapter ọmọ ádámọ̀ mo kà dé nìkan, mo tó ti ṣe rẹ̀.
Ẹ máa share rẹ̀, jẹ́ kí gbogbo àgbáyé, ẹ jẹ́ kí wọ́n rí.
Lásán ni wá o.
Obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Kwara tí ó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara, àwọn náà ni wọ́n bá àwọn oníṣẹ̀ṣe àti àwọn àfáà tí wọ́n bá wọn sọ̀rọ̀. Ṣe ń gbọ́rọ̀ tí wọ́n sọ? Ẹ máa share rẹ̀. Wọ́n ní ó kálukú máa sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́, tó máa sọ nǹkan tí ó ń dùn ní ẹ̀mí. Ẹ máa like, ẹ máa like page yìí, ẹ máa follow ẹ, ẹ dẹ̀ máa share rẹ̀. Ìpínlẹ̀ Kwara náà ní àwa.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, this is not what we are looking for. This is not the development we are looking for. Àwa nìkan ni everybody ń gbé wa, though àwọn kan náà wọn ò ní peace ní area wọn, but it must it be religion tá à ń jà fún? Ta ló tó láti jà fún Ọlọ́run? Nobody, nobody. Ẹ wo, ẹ jẹ́ ẹ sọ fún yín o, ẹ ṣọ́ ara yín gidi lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí o. Ẹ ṣọ́ ara yín, ẹ má mú ojú Ọlọ́run bínú o. Ẹ̀yin méjèèjì, ẹ má mú ojú Ọlọ́run bínú o. I'm telling you the truth. You might say, "Who is this person that is talking?" Bóyá tẹ́ ẹ̀ bá tún mọ àṣírí kan, á tún jẹ́ ojúlówó ọmọ lójú Ọlọ́run jura wa lọ. Ìwọ tó bá ń ṣe jàgídíjàgan ò lè jẹ́ ojúlówó ojúlówó lọ́dọ̀ Ọlọ́run. And when they finish talking, máa jẹ́ kẹ́ nǹkan tó ń dùn yín tẹ́ ẹ̀ fẹ́ ẹ̀ sọ. We are going to make undertaking, and after this, anybody tó bá ṣe pé kínní, honestly, mi máa tì yín mọ́lé, mi dẹ̀ ní gbé yín sí Kwara. Òótọ́ ọ̀rọ̀ mi sọ fún yín o, torí tẹ́ bá sọ pé ẹ̀ dé àlàáfíà, you will draw the peace. So look at them, their faces are fine, everybody. Tí kò bá jẹ́ Joshua ní wọn, ìkan á jẹ́ ní Mọ́tà, á jẹ́ Dímọ̀. Tí kò bá jẹ́ Ibrahim, á jẹ́ kíni. Kí ni problem gbogbo yín? You want to fight for God? Don't fight for God. Leave the battle for God. Worship your religion. Let me worship my religion. Leave God to judge. Ẹ ṣeun. Don't clap. This is not clapping this thing. This, I'm not clapping.
Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yẹn.
Àwọn ti sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ tí màmá ti sọ yẹn.
Leader àwọn tí méjèèjì ní kẹsàn kan tó fa wàhálà la. Ẹ bẹ̀rẹ̀ rí.
Ẹ tún ti rí wọn sìn yìí. Ẹ tún rí wọn.
Àfáà ló ti fẹ́ sọ̀rọ̀ yìí, àfáà ló sọ̀rọ̀ yìí, ẹ máa gbọ́ dáadáa.
Yóò ti fún wa ní yọ̀ǹda kí òní orí báyìí.
China made.
Inú wa dùn púpọ̀ pẹ̀lú ìjòkó tí a wà yìí àti tí a ń gbọ́ látàárọ̀.
Ṣe ti rí báyìí, òun náà ni ẹ ń gbọ́ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ kankan fún ara rẹ̀ fẹ́ kankan tó gbà láfíà lọ. Ó sì jábọ̀ kan ní tí ó sẹ́ lọ́wọ́ gangan. Àlàáfíà lọ́kọ̀ọ́kọ́ lé, torí bí Yorùbá lálàáfíà kò lè rọ́lọ́wọ́ sí. Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ kì í sọ̀rọ̀ tí ó pọ̀, ó kà kó tó pọ̀ sínú.
Wọ́n ní ìṣe ìlú òun nìdá ìlú gẹ́gẹ́ báwọn àgbàlagbà sí wọn wí. Bí ìjọba bá fi àyè sílẹ̀ fún gbogbo ẹlẹ́sìn láti sìn tí wọ́n bá fẹ́ lọ, kò sí ẹni tí ó lè yí padà pé kó má rí bẹ́ẹ̀ tọ́rọ̀ ló dá gbogbo wa sáyé. Ṣùgbọ́n kálukú gbọ́dọ̀ máa yí ẹ̀ àti ìlú tó wà kí ló bá bẹ̀rẹ̀. Ní tí a bá nílọrin láti tipẹ́tipẹ́, òun ni wípé Ìlọrin ìlú àwọn àfáàní, Ìsìlámù sì ní gbogbo tí ń jẹ́ lọrin látòkè délẹ̀ àgbédání. A sì jọ ń bẹ àtàwa àti Kìrìsìtẹ́nì tó kò síjà kankan láàrin wa. Bí wọ́n bá ṣe ọdún kìíní àtọdún kejì, èyí tí wọ́n bẹ ládùúgbò kálukú ní wa àjọ ń ṣe ni báwa náà sì ṣe tiwa. Tó ẹni tó bá nífẹ̀ẹ́ sí wa, bá a bá pinnu ọdún bí àti orí àfúnlẹ́ràn wọ́n lè gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀sìn míì tó yàtọ̀ fún méjèèjì yìí tí wọ́n sọ pé máa náà pé ẹ̀sìn àbáláyé ni. Tó àwọn wọn gbé yín lọ́wọ́ lọ rẹ̀ bí wọ́n bá ń ṣe, àwọn tí wọ́n ń ṣe kọ̀rọ̀ ni wọ́n tí wọ́n ń ṣe, wọn ò gbé jáde sí gbangba. Gẹ́gẹ́ bí àṣà lọ́rin pé irú ẹ̀sìn báyìí kò lè jáde sí gbangba gẹ́gẹ́ báyìí ṣe mọ̀ wá sí Ìlọrin ìlú Ìsìlámù ìlú àwọn afa. Gbogbo àwọn wọ̀nyí náà Ìlọrin lájọ wà tẹ́lẹ̀. Èsì pé wọ́n ẹ̀sìn wòlú, wọ́n ti wòlú gbogbo ọlọ́sùn ni oníṣẹ̀ṣe ni wọ́n ti wà lọ́rin pẹ́. Tá a sì jọ gbé ìgbà àlàáfíà. Ṣùgbọ́n nítorí wípé etí aláàfẹ́ ní àbá gbọ́rọ̀ tí mo sọ kọjá, ọ̀rọ̀ yẹn ọ̀kan náà mo sọ. Wọ́n ní àlè ní wọ́n lọ rẹ̀ kálukú ṣiṣẹ́ tiẹ̀ ni. Wọ́n tó jókòó tó kù máa sòkò rẹ jẹ́jẹ́ káwọn afá náà wọ́n bẹ̀ tiwa. Ṣùgbọ́n tó bá ti di pé ẹ ti gbé nǹkan míì wá tó fún lọ ní lórúkọ míì táàní ànígbà gbogbo tí yàfa lọ ẹ lọ pàtí dáhùn ìdílé náà nìyẹn. Níjọ́ Friday mo fẹ́ wo Jímọ̀ láti tó báwọn èèyàn ẹni kọ́ọ̀lù wọlé pé lóko lówó níbi odò báyìí àwọn kan ń bọ odò lọ́wọ́lọ́wọ́. Mo ní ẹ bá mi wá ìpè olówó pọ̀ mi lè máa kiri káàkiri títí mo fi kí Jímọ̀ tán tó ẹnìkan kan nígbà náà pé àwọn òbẹ́ ti bẹ̀ tọ́ àlẹ́ fi sílẹ̀. Ìgbà tó di alẹ́ ẹjọ́ Friday lẹ́kan bí lẹ́mù àwọn kan bá pè mí pé kí n wo orí fóònù lórí social media tí wọ́n ń ṣe lọ́wọ́ lọ́sàn-án tí wọ́n wí tá a gbọ́ bẹ̀. Ok, àwa ni wọ́n tó tọ́ pé wọ́n wá sódò wọ́n á mọ odò. Dípò pé àfa kan olóhùn kọjá lọ Jímọ̀ lòun bá wọn bẹ̀ wọ́n náà ebi wọ́n sọ fún yín pé mọ̀ sí léyìn lọ rẹ̀ wàhálà lẹ̀ wáyé gbogbo bó ti lé wọn tó wọn gbà ó. Tó wọ́n parí gbàgbé sí i wọ́n dà kan sódò sí gbogbo ẹ̀. Ìgbà tó ti lọ sátọ̀dẹ̀ ọ̀dọ̀ bá bàbá mọ́gàjì. Bàbá ayé kan báyìí ló sùn sàmìjà kí ló fà tó fi ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin lẹ faramọ́ torí ìlú yẹn ni? Bàbá làwọn faramọ́ o. Wọ́n ti bẹ̀rẹ̀ ti pẹ́. Àwọn ẹ̀ tí máa lé wọn gbogbo ọmọ ìlú yẹn yẹn ni wọ́n dúró pé wọ́n gbọ́dọ̀ wọlé. Ṣùgbọ́n agbára àwọn ọ̀ka wọn. Ṣùgbọ́n àwọn òdòdó ráwọn bàbá wọn táwọn tí wọ́n lọ táwọn gbáàyè fún àwọn kírun ni kò sẹ́ni kankan tí ń pọ̀ kankan ní àwọn. Àsìkò táwọn ìyá àwọn òsì faramọ́ ṣùgbọ́n agbára àwọn ọ̀ka olóko sí ọdún bí mo ti bá odò lọ nìyẹn. Tó o lè sọ̀rọ̀ lódò. Odò eléyìí sòdò tí wọ́n máa bọ̀ Ìlọrin kì í bọ̀ kankan. Ẹ tó bá fẹ́ bọ̀ kan tó bá tó níwájú ta rẹ̀ àníwá ká ẹ̀ mọ́. Tó bá wà ní yàrá rẹ̀ àníwá ká ọ mọ́. Tó bá ti lè kó ní yàrá rẹ̀ tó bá ti bọ́ sí gbogbo ayé pé ẹ wá wò ó àti pọ̀ kan lọ ní ọ̀fẹ́ bó kàn lọ́rí jẹ́ nìyẹn. Àwọn tó lè bí wa nígbà táwọn náà bẹ láyé àwọn náà faramọ́ rẹ̀ gbogbo kálukú yín lẹ faramọ́ tẹ́lẹ̀ gbọdọ̀ jáde nígbà tí bàbá tó wà sí. Kálukú yín ṣe tiẹ̀ nínú ilé rẹ̀ ní kò sẹ́ni tó jáde síta. Bẹ́ẹ̀ tó wá ní pé táìpù ilẹ̀ wà jáde níbí báyìí ọlọ́sùn wọ́n bọ̀dọ̀ lọ́hùn wọ́n bọ̀dọ̀ ẹ̀tún wá rò mi ò bẹ́ẹ̀ bọ̀dì lódò. Mo lè jẹ́ kí wọ́n mọ̀ pé àwa ń yà èso níjà o ṣùgbọ́n ẹ mọ̀ wájà. Tó bá yí bẹ́ẹ̀ bá tí wọ́n á bọ odò ẹ̀ bọ̀ ọ̀pọ̀ lọ́rí jẹ́.
Má sì mọ́ kálukú yóò dúró láàyè ibi tó wà, gbogbo tó bá fẹ́ sí máa sí láàyè rẹ̀. Tó bá inú òjò rẹ̀ ni ló tó pa wá gan. Wọ́n á ní màá ń padà bọ̀ wá bí báyìí. Tó mo ní tí mo fẹ́ wí kalẹ̀ tí a bá tó dárí lẹ́yìn lásà yóò yíwọ́. Mo fi kúrò níbẹ̀. Because kótó kan ti yá tẹ dá sí níjò ní àwọn kan tí wọ́n kọ́ sí kan kọjá bíi oṣù 5 wáyà bí mẹ́rin. Lọ́sàn kankan odò yẹn tẹ́ bá ń lọ alágbàdo wọn ò gbá lórí wọn ti gbogbo nǹkan sọ ẹni kò ní jáde sí wọn jọ pé ládùúgbò bíi àwọn fara wọn. Ìyẹn náà dárò ni Ọlọ́run kan kárò yóò mọ̀ ogún tó tí kálukú wọn fi palẹ̀ mọ́. Bí wọ́n ti wá ń jáde sádùúgbò kọ̀ọ̀kan nù wọ́n tún wá gbé sórí social media ẹ̀sìn kọjá yìí tó ló mú mi lọ sódò. Mo lè sọ pé mo tún padà bọ̀, mo lè padà lọ́jọ́ sátọ̀dé mi ò bẹ́ẹ̀ ní wọ́n di lódò. Wọ́n ní àdéhùn tí mo sọ pé mo padà bọ̀ wá sódò, mo ní tí mo fẹ́ ké kalẹ̀. Tí oníṣẹ̀ṣẹ̀ kan bá tó wọ odò yìí wá, àwọn wá kọ kankan níyìn kálukú gbèsè. Mo lè kú òdodo nígbà tí màá ṣe tí màá ṣe. Mo wá lọ sí oko olówó, wọ́n á fẹ́ máa gbàbẹ̀ lọ. Àwọn ọmọ mi wá sọ pé ẹ má jà wọ́n gbàbẹ̀ lọ bẹ̀yẹn dènà, ẹ jẹ́ ká padà. Bí padà tá padà wá sí kan gbogbo àwọn ọmọ yìí nù. Pẹ̀lú bàbá Mọ́gàjì tí wọ́n bá wọn kó lọ́wọ́. Bàbá Mọ́gàjì la ẹ̀ lè pàdúgbẹ́ ní ìwúlò. Tó àwọn náà bá jọ ní wọn. Tó kí ló ṣẹlẹ̀, kí lẹ tó wá sí? Wọ́n ní ìdáhùn náà wá fún mi pé ó kọ táwọn oníṣẹ̀ṣe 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 làwọn náà. Ìjọ táwọn náà bá ń lọrin lánàá, ẹni tí sọ̀rọ̀ bàbá wa yìí. Ìdáhùn bá ń lọrin lánàá, àwọn náà ní gbé wọn lọrin. Ìdáhùn ń sìn Ọlọ́run ni gbogbo ẹni bá ti wá bọ odò kò sí lọ́run mọ́nù. Tó àjà ẹni tí tó wá sí irú eléyìí làwọn fẹ́ máa wọn fẹ́ kọ́ máa dápọ̀ àwọn social media gbé ògbẹ́ àtẹ̀lẹ́lẹ̀ àdìsọ́ rẹ̀. Èsì tí bàbá yẹn fọ́nù pé àwọn tí wọ́n wá sí eléyìí làwọn náà torí wọn wá pé àwọn fẹ́ mọ̀ wọ́n, wọ́n wá bí bàbá lè pèsè bàbá mọ̀, bàbá lè wọ́n sì wá mọ̀. Kò sẹ́ni kan tó ń dá mọ̀ tó oríṣi kan ni wọn kọ́ ni wọ́n ń pààrọ̀ ara wọn ni. Àìwá sọ pé ìjẹ́ yìí náà wá fún un pé ẹ fẹ́ mọ àwọn tí ń bà yín ló kọ́ jẹ́ tó jẹ́ bá dáko oníṣẹ̀ṣe oníṣẹ̀ṣe lẹ́yìn náà. A lè túká láyọ̀ àtàlàfíà. Ìyá gbà tó di lálẹ́, àwọn ìbá tó pè mí ní social media pé àwọn tí wọ́n sẹ́ nígbà tá a pàdé wò wọ́n ti lọ odò wọ́n ti sọ̀rọ̀ wọ́n tó bá níbẹ̀ o. Àwọn náà jẹ́ gbogbo tí wọ́n sọ. Wọ́n ní nítorí wa làwọn fi wá gbogbo ọ̀rọ̀ tá a sọ aṣọ lásọ kan lónìí. Àwọn pẹ̀lú àwọn àjọ wà lẹ́nu ẹ̀ nù o. Bẹ́ẹ̀ sì pé káwọn ọmọ bọ̀ odò wọn lọ rí ìjẹba tó bá fẹ́ ṣẹlẹ̀ náà ní ó ṣẹlẹ̀. Bàbá tó wáyé sí. Ó wà nílé o, àwọn náà mọ kalẹ̀ gbogbo ẹni pẹ̀lú ìbàyè o. Tó o pé wà náà pé ẹjọ́ bá ní káwọn ọmọ sí kíní wọn, àfa tó wáyé ọ̀sàsọ̀gbọ́n ní àwọn jọ sí gbá ní àwọn jọ sáwó ní. Tó àwọn tó padà bọ̀ wáyé nítorí pé wà náà pé ọlọ́ọ̀sùn àwọn fi ń dáyàn lẹ̀ ní àwọn fi ń sí gbá ní. Torí èyí ò tún kọjá nígbà tí mẹ́rin padà èyí ò tún kọjá. Tó bàtà wà pẹ̀lú wọn jọ pàdé, wọ́n ti ní àlàáfíà náà làwọn wá fún pé àwọn tí ń bà wọ́n ló kọjá làwọn torí wọn wá. Wọn ò sọ fún wa báwọn ti wọlé darí. Tó gbogbo èyí tó kù àwọn náà nìkan wọn. Tó kò sọ̀rọ̀ lórí ẹ̀. Tó àwọn pẹ̀lú bàbá láti jọ túká. Bàbá náà dẹ̀ sọ lẹ́nu ara wọn pé níbí yìí o àwọn ọ̀fẹ́ àwọn bàbá àwọn ọmọ ń tẹ̀ wọn ni àwọn ìgbà fẹ́ gbé lórí wa á dẹ̀ fọ̀rọ̀ kalẹ̀ síbẹ̀. Tó gbogbo tó wọlé oníṣẹ́ lánàá lórí ẹsẹ̀ ńlẹ̀ tí wọ́n ní ọ̀sán tó káwá
Fún ẹ̀yin tí ẹ ń wò wá, ọ̀rọ̀ náà ni ẹ ti ń gbọ́ yẹn. Àfà ni ó ń sọ̀rọ̀ yẹn. Àwọn oníṣẹ̀ṣe náà jókòó, ìyá wa kọmíṣánná ìpínlẹ̀ Kwara,
Wàláhì àwa náà fẹ́ sáré lọ́kọ́ ibi táwa
wọ́n wò wọ́n. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share program. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé, ẹ jẹ́ kí gbogbo àgbáyé, ẹ jẹ́ kí wọ́n máa rí. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀.
Pẹ̀lú ká má gbèsè gbangba àṣà lọ́rin àti bàbá ọba lọ́rin o àti gbogbo àwọn àfa lọ́rin o àtòríkìlọ̀ ọmọ lọ́rin o tó jẹ́ mùsùlùmí a sọ pé àfaramọ́ kì í ṣe pé mi nìkan mọ̀ ń dá sọ̀rọ̀ Ìlọrin gbogbo wa là ń sọ pé kò sí tọ́jọ́ tó bá a ṣe kí òun bẹ́ẹ̀ náà lọ wà. Ìdí kálukú bá fẹ́ sí ilé rẹ̀ àwa pẹ̀lú yín bá pàdé àkíra wa. Ṣùgbọ́n pé kẹ́ wá gbé bọ́ sí gbangba Ọ̀ṣun oní tí wọ́n ṣe ń bẹ̀ tó gbogbo olùkọ́ kan ló lóró tí wọ́n fi lọ́rin Kùránì lóró wa àtúnfẹsẹ̀ àtúnfìdá.
Èrò tí wàá lọ rìn tó ìjà bẹ́ẹ̀ gbé wọ̀ lóhùn náà ní dárò yìí lẹ̀ tí wọ́n bá ti ní kò sí mọ́ kò sáró yìí.
Ẹ ṣe mo dúpẹ́. Gbogbo ọmọ Ìlọrin tó wà níbí báyẹn lọ́wọ́ sókè látọ̀tún látòsì. Ọmọ Ìlọrin tó wà níbí o. Okay.
Mọ̀dínà tèmi ni.
Màdínà tí
Bẹ́ẹ̀ ni.
Ẹ jókòó. Ọmọ tí mo lẹ̀ yìí.
Ọmọ Ìlọrin.
Kí lorúkọ ti yín?
Ọbalówù Ọmọtáyọ̀ Jagun.
Ẹ gbàgbé kí ni ẹ sọ orúkọ gidi fún mi jèrè.
Ọbalówù Ọmọtáyọ̀ Jagun.
Apá abo ni ti yín Ìlọrin?
Adéta ilé àbọ̀.
Ilé àbọ̀. Èèyàn tó wá ìtì nǹkan bo ni ètì ẹ̀?
Orúkọ tèmi ní Fáṣọlá Ifádára kìí wọ́n ń là ọmọ ìlú ló lọ ní agboolé Kúndòrò.
Agboolé Ní eré àwọn ènìyàn.
Kúndòrò. Ìta mẹ́rin.
Ìta mẹ́rin.
Ìta mẹ́rin.
Ẹ̀wọ́n kọ̀ bàbá.
Orúkọ tèmi ní
Olùkọ́jọ́ gómìnà.
Ifátómilọ́lá Adúfálà, mo jẹ́ ọmọ bíbí Èkó-Mbájì nílọrin ní Àdàgbà.
Sáàtì òkè sọmọ Ìlọrin ń bẹ̀ yẹn o.
Ìyá tèmi lọ́mọ Ìlọrin.
Bàbá tí ń kọ́?
Ìfẹ́ ní mí.
Ifẹ̀. Ẹ̀yin ò ń ṣe
Àtọmọ ọdún 3 mo ti wà nílẹ̀ yìí. Títí dìsìn, gbogbo ọmọ tí mo bí Ìlọrin ni.
Ọkọ yín kọ́ ọmọ Òkè.
Ìlọrin ni. Ọmọ sàlẹ̀ kan ní kẹ́nìyà mi lóde àbá.
Òkè wọ́n kọ́ bọ̀dà ọmọ
Ìlọrin ni mí, mo lè fi ìwẹ̀.
Wọ́n sì lórúkọ mi lọ́rọ̀ Búsàrí ló pe.
Lóko èrè. Ifáṣẹwà ń kọ́ o. Níbo ni tiẹ̀?
Ọ̀ṣun.
Ọ̀ṣun State wọ́n ti wá. Lápá abo lọ́ṣun? Mọdákẹ́kẹ́. Èkejì ẹ̀ ń kọ́ Ifáṣòwò. Níbo ni wọ́n ti wá?
Àwọn bíbí Ìlọrin ni ní Ìfọ̀gùnbọ̀.
Ní kí orúkọ tiẹ̀ gangan?
Rúkàyà Kọ́mọláfẹ́.
Okay. So èèyàn kan péré ló wá látọ̀ṣun tì nínú yín. No, obìnrin tó jókòó sẹ́gbẹ̀ẹ́ tó wá látọ̀dọ̀ mú tó mẹ́ta ń kọ́. Lápá abo.
Ọkọ màálù ọmọ bíbí Ìlọrin.
Ẹ káàrin láyé. Ẹ jókòó kó. Ìyá bẹ́ẹ̀. Ó yá. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ifádára.
Tí ó ti rí wọn tí ẹgbẹ́ ṣe èèyàn náwó sókè wọ́n sọ pé Ifádára ta ló ta.
Ọ̀nà ṣe ti rí báyìí ọ̀nà
Àwọn bọ́dẹ̀ náà ló lọ sí ilé ẹ̀.
Ẹni tó lọ lé wọn, ẹni tí ó lọ lé wọn, wọ́n ní wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn.
Wàá sọ̀rọ̀ Ifádára yìí. Kí lorúkọ tiẹ̀ gangan?
Ifásọlá.
Orúkọ tó sọ ẹ́ gangan àpèjọ investigate ọ̀sùn kí náà fi ń pè é.
Bàbá tó bí mi onífá ni wọ́n, àwọn àti àwọn àbá wọn níjọ́ mo ń gbìyànjú sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ sí nígbà wọn. Àjàlá onífá ni wọ́n ń pè wọ́n.
Orúkọ wo ni wọ́n pè fún ọdún kan?
Orúkọ rẹ̀ náà ló.
Ifásọlá Ifádára ni wọ́n pè wọ́n.
Ókè Fáṣọlá Ifádára bíi Ògúnṣọlá Ògúndára. Ókè Ògúnṣọlá Ògúndára. Ókè o.
Ẹ ṣeun ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa, ojú òní tì yín. Ẹ ní dààmú lágbára Olódùmarè. Ọ̀rọ̀ mi kò pọ̀ púpọ̀.
Sorry. Sorry. Ètò náà ń lọ o, ó ń lọ ní o, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá káàkiri gbogbo àgbáyé.
Ọ̀rọ̀ mi kò pọ̀ púpọ̀, ṣùgbọ́n mo ní àwọn ìbéèrè kan lọ́wọ́ bàbá Mọ́gàjì.
Ẹ kọ́kọ́ sọ̀rọ̀ yín kẹ́ tó béèrè ìbéèrè yìí.
Now, nípa ọ̀rọ̀ tí àáfàá ń sọ, àwa oníṣẹ̀ṣe, àwa ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara, à ń ti ṣe nǹkan yìí látayébáyé, a bá lọ́wọ́ àwọn baba ńlá wa ni. Bá a sì ti ń ṣe é láti ìgbà yẹn ènìyàn títí dìsìn. Nígbà tó tó àkókò kan, àwọn àáfàá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ẹlẹ́sìn ìbílẹ̀ nílùú Kwara, nílùú Ìlọrin, wọ́n káàkiri gbogbo Kwara. Nígbà náà wọ́n gbé jáde mọ́ kékèké kékeré wá, wọ́n gbé wọn wá sí Kwara láti fáìtì àwọn oníṣẹ̀ṣe. Ìdí nìyí náà fi rí àwọn èèyàn kọ̀ọ̀kan lé sí ìlú Èkó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà níbi tí wọ́n sọ pé Ìlọrin làwọn, Ìlọrin díjì gangan ni wọ́n o.
Kọ́ ẹ sọ̀rọ̀ tí ẹ rí pé máa ń sọ nǹkan, wọ́n dẹ̀ sọ pé kí lọ́ọ́ ti ń pè é.
Now, ìgbàgbọ́ tiwa ni pé gbogbo omi, gbogbo odò ni àwa nígbàgbọ́ pé ìlàgbò, gbogbo odò la lè bọ. Kò sì sí odò tí wọ́n ń bọ nílọrin.
Níjọ́ náà ti bẹ̀rẹ̀ sí máa bọ̀ ọdún ńlọrin?
Á wọn tó bí èmi.
Odò wo náà ń bọ́ ń bẹ̀?
Wọ́n ń bọ odò tó wà ní Akérébíàta.
Ẹ sọ orúkọ odò náà.
Kí n sẹ̀ lóko odò yẹn. À ń bọ Àṣà, à ń bọ Ọ̀yún, à ń bọ Wẹ̀rù, à ń bọ Mòrò, à ń bọ Yemọja, à ń bọ àwọn.
Kọ́ kò ń ṣe gbogbo odò náà máa ń bọ̀.
Yes.
Kò ń ṣe gbogbo odò náà máa ń bọ̀. Specific so that we can get to the root of this and so that there will be peace. Thank God pé torí ẹ̀ mo ṣe bèrè pé ọmọ olùgbò ní Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ ní. Òótọ́ tẹ̀ bá rí ẹ̀ tó pa tòótọ́ fún yín. Máa sòótọ́ fún yín.
Torí odò tó ń bọ á ní ojúbọ tá a ti pẹ́ táwọn òbí báyìí báyìí.
Kí lẹ̀ ń sọ? Yorùbá ní gbogbo wa.
Ẹ̀yà mi, ìyá mi,
Just say that because you are looking for this, you want to do this, want to do that.
ìyá mi.
Àwọn àlàáfíà. Bẹ́ẹ̀ bá fàlàáfíà, ó kẹjẹ. I told you, like, let me tell you, mo sọ kọ́kọ́ fún yín, mi ò dẹ̀ sọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Tẹ́ bá dé ìlú kan, wọ́n ti ṣe ń ṣe ń bẹ̀, that is the world standard. Ẹ máa respect wọn nǹkan tó ń ṣe ń bẹ̀. Tí wọ́n bá ń ṣe, and I like that woman I called to my office, àjẹsẹ̀kẹ́ nìyẹn, obìnrin yẹn. Ó ní pé òun ti ń ṣe kí náà òun máa ń ṣe nínú ilé òun. Just like this man say, tó bá ń ṣe nǹkan nínú ilé ẹ̀, nobody will go there. Bó ṣe pé ọ̀rẹ́ díẹ̀, à ṣe pé kí wọ́n ti ń pè. Okay, gàfílì gàdókè mọ́nà, hábà. Kí lẹ̀ ń sọ yìí? Àjẹ́ sọ pé ká bí ká bí ẹ̀ sọ pé kí ni.
Jaja.
Obìnrin yẹn sọ, ó lóun ṣẹ̀fẹ̀ ṣe pé kí náà ti ń pè mọ́ kó ṣẹ̀fẹ̀. Ó ń ṣe ní ọ̀dọ̀ àwọn ẹ̀ máa ń wá ní compound yẹn. Ó dẹ̀ sọ kò sí èèyàn tó lọ disturb ẹ̀. Nobody goes to disturb her in her compound. Where is Wada? Call Wada from. Nobody goes to her compound to disturb her. But when she now wanted to go pé kí náà ti ń pè ní wàhálà, ó dẹ̀ sọ pé òkè máa gbé nǹkan mi lọ sí kìíní. Ọmọ olúgbò ni ẹ́. O ò kí n ṣe ọmọ bíbá ẹ̀, ó kò gbé lọ sí, ó lè gbé lọ láti side state tèmi, Ogun State wọ Lagos State o. Wọ́n gbà ẹ́ láyé ibẹ̀ lọ ṣe olù ẹ̀bẹ̀. Èyí tẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣe pé kí náà ti ń pè bí a Yorùbá ṣe. Àdẹ̀mọ́ pé kò sí ìlú tó ti bọ omi tó máa ó ní odò kan tó ń bọ ojú kan. You cannot be saying because you want to do this one. That means that you are a trouble person yourself. Tẹ́ ẹ̀ bá fẹ́ kàlàáfíà wà, come to you say, I don't care what the press will say. And that's why I call these people to be witnesses to what we are saying.
Ẹ ṣeun ìyá mi.
Tó náà wọ́n sọ pé ìbọn náà ti ń bọ́, ó dẹ̀ ní bọ́ ṣe ń bọ́ tí ò dẹ̀ sí wàhálà.
Jàjà Odò tí à ń pè ní odò Yemọja yìí, wọ́n ń bọ nílùú Ìlọrin. Odò tá à ń pè ní odò Yemọja, à ń bọ, àwọn ìdí àpẹ́ ni wọ́n ń bọ ní ọdọọdún, ìsìn ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀. So lẹ́yìn èyí, àwọn àáfàá wa tí wọ́n bá fẹ́ ìfẹ́ pẹ̀lú wa, àwa náà fẹ́ wọn, a sì fẹ́ wọn dénúdénú ní ìtòsí pé tí wọ́n bá ní àwọn fẹ́, àwa ń bá wọn fẹ́ ló fa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tí mo fi sọ pé wọ́n lé wa sí ẹ̀yìn ìlú. Kì í ṣe pé ẹ̀sìn mùsùlùmí ló tẹ ìlú Ìlọrin, àwọn oníbílẹ̀ la tẹ̀ lọrin, a sì ń ṣe nǹkan wa látayébáyé títí di ojú ọba ìjẹta. Lásìkò ọba ìjẹta nǹkan yí padà.
Ọdún wo nìyẹn?
That is ọtọdún mélòó báyìí?
Ọmọ ọdún mélòó lẹ́yìn gbà yẹn?
Ah, mo tó ọmọ 20 ọdún.
Ìkan ní bàbá tí wà ń bẹ emir, ó ti tó ọdún mélòó tẹ́míà ti wà? Emir ti tó 35. No, oh, 1995. That's about 34 years. Then,
Nítorí pé bí mo ṣe kéré tó nígbà yẹn, mo tẹ̀lé eégún tí wọ́n ń pè ní orí lórí wọ ìlú yìí, wọ Ìlọrin.
Láti ìlú bo lẹ ti?
Láti ìlú Ṣàó lórí lórí ti wá, mo tẹ̀lé wọ ìlú yìí.
Ọmọ Ṣàó lẹ́yìn ni?
Ọmọ Ṣàó ni bàbá tó bí mi, Ọmọ Ìlọrin ni ìyá tó bí mi.
Ìlú bàbá yín ni ẹ máa claim.
Okay.
Bàbá náà kì í ṣe ọmọ àlè, ọmọ àlè ló máa claim ìlú ẹ̀.
Tọ́ nígbà tó tún di ayé bàbá àgbà, that is ọba tàná, wọ́n tẹ̀lé àwọn ọdẹ, wọ́n tẹ̀lé wọn wọ ìlú yìí tí wọ́n ṣípa, tí wọ́n ṣe orò ọdẹ wọ ìlú yìí láti Ṣàó. Èmi tẹ̀lé wọn. Nítorí pé bàbá mi aṣíwájú ogun, òun ni wọ́n ń pè ní Jagun Ọdẹ
Nílùú Ṣàó.
Ní ìlú Ṣàó. But kí wọ́n ẹ bá wa bẹ̀ wọ́n, kí wọ́n dákun, kán má di ẹni tí bá ń ṣe tiẹ̀ lọ́wọ́, torí pé wọ́n ti bá ọ̀rọ̀ débi pé wọ́n lọ ká àwọn ìyá Ọ̀ṣun, wọ́n lọ ká àwọn olóòṣà mọ́ ilé lọ́kọ̀ọ̀kan tí wọ́n ní kí wọ́n kúrò nílé àwọn, tí wọ́n lé wọn kúrò nílé. Gbogbo wa kọ́ ni a fi kọ́lé láyé o, gbogbo wa sì kọ́ ni a lówó. Ẹni tí Olódùmarè bá kọ́ fún tó bá kọ́ kó mọ̀ wá rò pé òun ti dé òpin oore. Wọ́n lé àwọn èèyàn ní Àdábàtà, wọ́n lọ lé ìyá Ọ̀ṣun níbẹ̀.
Hey, come, you are just explaining your complaint now.
Yes.
Kí ló fà á? You see, that is why I asked you and he said it. Come, we are Yorùbá pọ́nbélé. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe Ìjẹ̀bú ní mí pọ́nbélé. Gbogbo ẹ̀ ló ṣe wà ní kí ló máa ń pè àwọn orúkọ family mi tó jẹ́ ti Muslim. Wọ́n lórúkọ Nàìjíríà tí bá dẹ̀ ń pe kí náà ti ń pè. Tí bá dẹ̀ ń pe ẹ̀gbọ́n mi gan tó jẹ́ ti oní kí náà ti ń pè ní wọn bá lù fọ̀. Ẹ̀sùn gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kọ́ la fẹ́ sọ pé kí náà ti ń pè. Táwa bá lè bára wa gbé tí ò sí wàhálà yìí tẹ́yìn sọ pé kí náà ti ń pè. They say they do not want. That's why I asked you. Mo mọ̀ọ́mọ̀ béèrè pé ta ni ọmọ Ọlọ́rin. Èyí tẹ́ ẹ̀ sọ pé kí ni ọmọ àlè ló máa ń claim ìlú yẹ, ìlú bàbá wọn náà máa ń claim. That's why mo sọ pé ṣé ọ̀tá ni ọmọ Ọlọ́rin gangan? UN ti ṣe kí náà ti ń pè. If I catch you now, I will twist your neck. It's UN ìtẹ́ bá dé ibì kan, ẹ respect culture wọn ló mú sí béèrè pé ta ni á mọ nǹkan tí Ìlọrin jẹ́. But obìnrin yẹn ó sọ tòótọ́ fún mi, ó ní òun ti ṣe wọn ò dẹ̀ di lọ́wọ́. Tó báwo lẹ ti ṣe ń ṣe tí wọn ò di lọ́wọ́ tó yẹ pé ìsinyìí ni ẹ wá lajú sódì every one of you. Àwọn pàpá yín wà ń bẹ̀, wọn ò bá wọn jà. Àwọn pàpá yín wà ń bẹ̀, wọn ò bá wọn jà.
Ìjà tí ń wáyé látọjọ́.
Hold on, hold on, please. Tó bá ṣe tíra fún yàn, tó bá ṣe tíra fún yàn, ńgbà yẹn wọ́n máa ń ṣe dúdú náà mọ́. Wọ́n máa fi sáàmù tó bá fún ẹ ní kíní tá a máa fi sára yẹn, sáàmù ló máa já sínú ẹ̀. Amọ̀dé bẹ́ẹ̀ ni ilẹ̀ mọ̀ mí lẹ́gbọ̀n mi, ẹ̀gbọ́n mi, àfà tiẹ̀ gbóná ju most of the àfà lọ́lọ́rẹ̀ kan ní Ìlọrin bíbá. So kí lẹ̀ ń sọ? Ẹ má rẹ́ ni pé kí ni tá bá pè yín pé àfẹ́kẹ́ ìjà nítorí pé òye òye yín ni ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bára yín gbé ni. Ló ọ̀nà ṣe ń ṣe tẹ́lẹ̀ tí wàhálà òfin ti jẹ́ pé ìsín ni wàhálà wá dé nígbà tí ẹ rí àwọn Ọ̀ṣunṣoge àti Ọ̀ṣunṣòwò tó wá jẹ́ kíjà wà. Why? No, you see, I'm not just tell me what is it that caused the problem. Ó ṣe pé wọ́n sọ pé kí wọ́n ti pè. Wọ́n bá sọ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀ náà, wọn ò dẹ̀ sọ̀rọ̀. Yeah, wọn ò sọ̀rọ̀. Tó bá máa ta religious leader, ẹ máa rí pastor ńbẹ, ẹ máa rí imam ńbẹ, ẹ dẹ̀ máa rí àwọn tó ní kí wọ́n ti ń pè bẹ́ẹ̀. Àná àwọn ẹ̀wọ̀n dẹ̀ lórúkọ wọn mọ̀ wọ́n yìí tí wọ́n mọ̀ tẹ wà lábẹ́ ilé gbogbo yìí tẹ wà lábẹ́ ilé ẹ sásábẹ̀ lu ibì kan nílọrin, ẹ ń dún gbogbo ẹ méjèèjì ń dún. Ẹ lọ wọ àwọn tó mọ̀ dáadáa, wọn ò ráyè bára wọn jà. Tó ẹ sọ sọ̀rọ̀ fún wa, kò ń ṣe pé nǹkan báyìí pé kí ni ó fà á, because ìyá sẹ́ẹ̀dì sọ ní pé nǹkan báyìí làwọn fẹ́. Wọ́n dẹ̀ sọ pé wọn kì í gbé igbá nílọrin. Èmi náà ò dẹ̀ rí i pé wọ́n gbé mọ́ òṣù ọmọ Ìlọrin, but I will tell you the truth, wọn ò gbé, mi ò rí kán gbé igbá nílọrin. Obìnrin ẹ̀ dẹ̀ sọ pé kí ni ó fẹ́ ṣe fáńtì ẹ̀gbà títà àkọ́kọ́ dùn wọn, ẹ̀kejì, ẹ̀kẹta dùn wọn tó ṣe é díẹ̀. So you tell us the truth na so that we can know how to come in. If they say this is it, do your thing the way you have been doing it. You have been bearing your Ifáṣọlá, Ifáṣoge, Ifáṣegbá, Ifáṣàwò. Kò síyàn tó ṣe pé kí ni àbí òrìṣà gbé yín. Yá, kò síyàn tó bá yín bínú sí i. Ó ní bẹ́ẹ̀ ti ṣe ń ṣe tẹ́lẹ̀ tẹ̀lé wa interwoven láàrin ara yín, kò dẹ́ ṣe pé ẹ̀ mọ́ra yín now. So tell us what, so that àwọn sọ pé nǹkan báyìí, ẹ má lọ pollute odò tí wọ́n mú. Kí ni wọ́n ń sọ o, Ifáṣòwò?
Sọ síta. So ẹ sọ̀rọ̀ ẹ jọ̀ọ́, tẹ̀ bá
Ìyá mi.
Ẹ fẹ́ máa blame mi, ẹ jẹ́ kí Ifáṣọlá kó sọ̀rọ̀.
Ìyá mi, bí a ti jọ ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, ṣùgbọ́n ayé mídíà tó dé ló broadcast ló jẹ́ kí gbogbo ayé ó gbọ́ ni wọ́n ṣe takò tí à ń ṣe nínú ilé àfitá. Olóró lè sọ̀rọ̀ rẹ̀ nínú ilé àfitá. Onífá kò lè ṣe ifá rẹ̀ dáadáa sí nínú ilé àfitá. Ṣùgbọ́n kí a jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ kí onífá ọmọ ṣe ifá tí ẹ olóró ọmọ sọ̀rọ̀ rẹ̀, kọ́lọ́sùn ọmọ sọ̀sùn rẹ̀.
Kó má
Kó mọ́ da kó mọ́ di ẹnìkejì lọ́wọ́.
Ẹ máa bọ́ tí tẹ bá ń ṣe nǹkan ibẹ̀ tí ṣe ń ṣe tẹ́lẹ̀ tí ò bá dín wọn lọ àfúrà, àwọn babaláwo wà ní báyìí náà, babaláwo wà ní báyìí, wọ́n dẹ̀ ṣe kíní wọn nínú ilé wọn, kò dẹ̀ sí pé kí náà ti ń pè, kò sí wàhálà. Ó ṣe wá jẹ́ pé sí ni wàhálà. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní Ìlọrin, borrowed kíní ni àwọn tó ní lọ́wọ́ authentic wọn, wọn bára wọn jà. Òótọ́ ọ̀rọ̀ ni, we don't apologize, please. Kí wá ló dé tẹ̀ ń bára yín jà? Àtúwà sọ òkè ké ló ní ṣàó sí Ìlọrin, ọmọ state kan náà ní àwọn ọmọ Ògùn State ò tí ì gbéjà wá kò níbí, ọmọ Anambra ò tí ì wá gbéjà wá kò níbí, kẹtí wá mọ̀ pé nǹkan náà nìyí. For what? Why you doing this to yourself? Nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, wọ́n dẹ̀ sọ pé wọ́n ń lọ sí odò tó ẹ má gbé gbogbo pé wọ́n ń lọ odò táwọn èèyàn ń pọn, ẹ má gbé lọ sí kíná tí pè ó ní bẹ́ẹ̀ ti ṣe ń ṣe odò kọ́ni ní everywhere. Èkó wọn ń bọ̀ ọ̀sà, òkun náà ń lọ, wọ́n dẹ̀ mọ̀gbà tí wọ́n ń lọ, kò dẹ̀ sí wàhálà. Ẹ lọ báwọn tó ń ṣe kọ́kọ́ yín kí tí peace máa wà o. Ẹ̀yin náà ẹ lọ báwọn kí náà ti ń pè ó tó ń kọ́ yín tí peace máa wà. Ẹ lọ báwọn bàbá àdínní pé báwo náà ṣe ń ṣe gbogbo kí ní peace ṣe wà. For what? Kí lẹ fẹ́ sọ?
Tí àwọn ìsìn bá ní àwọn ò faramọ́ mọ́ bá a ti ń ṣe láti lẹ̀ nìyẹn.
Ẹ wá ná ẹ tí ì gbọ́ mi yé o.
Mo gbọ́ yín ìyá mi, bá a ṣe ń ṣe nǹkan tí a bá ń ṣe láti lẹ̀ tí kò bí ìyọnu wá nìyẹn. Bá a ti ń ṣe láti lẹ̀ tí kò sì bí ìyọnu pẹ̀lú ẹnìkankan nìyẹn.
Ifáṣọlá ṣe oníkan ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ má pa irọ́ o.
Ifá ní ká gbè ní ìjọba láyé gbogbo ní ìjọsìn àwọn ajé àpapọ̀. Mo fẹ́ kílẹ̀ àbí tó kọ̀dá kí àǹfààní bá para lọ́wọ́ òbí.
Irọ́ má ṣe yẹn bí ìbá ìjọ torí ọ̀dọ́.
Inú mi dùn púpọ̀ sà, ẹ ṣé gan ìyá wa. Àkọ́kọ́ náà ní orí àwọn ọ̀rọ̀ tí àbá sọ. Lóòótọ́ ni wọ́n lọ sódò tí wọ́n kéde pé ẹni tí ọba wá sódò yìí o, àwọn ṣèkà síbẹ̀, ẹ lọ́ bá sì débẹ̀ tó bá mú omi yóò wò kú yóò lọ bẹ̀ yóò kó sẹ́nu mọ́tò bí wọ́n sì sọ.
Má ṣe kí sí mi jèrè.
Ah, sorry, wọ́n yìí. Bọ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, àkọ́kọ́ kọ tí wọ́n pe odò yẹn ni wọ́n pè ní odò Iyemọja. Iyemọja sì jẹ́ kan pàtàkì nínú àwọn ẹran mọ̀lẹ́ táwọn ìpè lọ́wọ́ tàjẹ́ lẹ́sìn sẹ̀sìn. Tí èèyàn kan bá wá gbé tó bá mú omi tó bá rí bẹ̀, wọ́n ní àwọn oníṣẹ̀ṣe odò wọn ní tí pa àwọn èèyàn torí pé wọ́n ní sọ pé àwọn làwọn dàka síbẹ̀ mọ́. Èyí ò làwọn gbìyànjú àkóra wa jọ pé kò ní dáa pé jẹ́ pé kẹ́lẹ́ mi máa gbé mọ́tò kọjá ó wá já sí pé bóyá omi ọ̀tàn àbí radiator tàn náà, omi ọ̀tàn náà radiator, àwa tó ń fẹ́ sọ̀kalẹ̀ bomi bóyá omi yẹn kan lọ́wọ́ àkóso omi, wọ́n ní odò Iyemọja èyí tí sì ń bá àwọn ẹlẹ́sìn sẹ̀sìn ló ń kú lẹ́nu. Bóyá wọn bò yẹn bóyá ó bó sínú mọ́tò ó mú síwájú ọwọ́ lásìdẹ́ǹtì gẹ́gẹ́ bí táǹkù sí sálà àwọn aṣojú ó lè fa sábàbí wọn lọ́kọ́ àwọn oníṣẹ̀ṣe òun kọ́dà omi wọn ti pa àwọn èèyàn tó sì já sí pé wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀sìn wọn àní láti dìfẹ́ǹdì ẹ̀sìn tiwọn náà.
Jọ kó tó lọ, bọ̀dá mi, kó tó go for, let me interrupt you. Now, ta ló sọ fún ẹ pé wọ́n lọ ṣe nǹkan sódò? Ṣé wọ́n rí ibi tó ti lọ ṣe nǹkan sódò?
Wọ́n gbé sórí social media tí wọ́n bá yé gbogbo nẹ́ẹ̀tì.
Sorry, àwọn níjọ́ lọ ṣe, oṣù lọ ṣe?
Gbogbo tẹ̀sán kò sí ju ọjọ́ Sátọ̀dé àbí Friday lọ.
Friday.
Ní sí Sátọ̀dé òun náà bẹ́ẹ̀ tó.
So èèyàn mélòó dẹ̀ ló ti kú gbà tán mọ́ mi yẹn báyìí?
Bí ẹsẹ̀ sọ́kọ́ náà àwọn obìnrin yẹn kan bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ ẹni àwa ẹsẹ̀ wá lọ, àwa lọ àwọn obìnrin yẹn kan bẹ́ẹ̀, àwa ẹsẹ̀ wá lọ bàtà wá débẹ̀ làwa gbọ́ wọn ní mọ́tò kan ti kọjá bẹ́ẹ̀ tó lásẹ̀tì tó táyìtì mọ́ wá pé tí wọ́n ara tí wọ́n ṣe wọ́n ya rẹ̀ nìyẹn ọjọ́ gájọ́ ọjọ́ gàtí ẹ̀yìn àgbàlọ́ fẹsẹ̀ méjì tí wọn. Àwa wá gbìyànjú lọ bẹ̀ láti lọ sí òwúrẹ̀ sí omi yẹn wọ́n mọ̀ gba oníṣẹ̀ṣe lọ́wọ́ gbogbo jẹ́ ẹgbẹ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe àwa láti wá gbìyànjú sí òwúrẹ̀ sí omi gbogbo tí wọ́n bá ṣe síbẹ̀ kọ́ mọ́ lè ṣe aburú fún ni. Àwọn kan dáko ní agbègbè rẹ̀ Tó gbé sábà dàpọ̀ táwọn làwọn òfò sí wọn àbí ọ̀rọ̀ kan òjò bọ́jú àbí orí ilẹ̀ tí wọ́n da kíní sí wọn adébẹ̀ wọn tẹ̀mọ́lẹ̀ wọn àti wọ́n wù wọn ní sọ pé yá àpọ̀ má àfi dépò. Èyí ó sì lè mú ìfẹ́ àti ìṣọ̀kan wà ní ìpínlẹ̀ Kwara State, pàápàá jùlọ nínú Ìlọrin. Ìyẹn la fi gbìyànjú sí ìwé ìtawà sí. Àwa ń jáde wọ̀ ní Mágàjí pàdé wa, Mágàjí wa bá wa bẹ̀. Àwọn bàbá wa ni. Àwọn bá wa bẹ̀. Àwọn bẹ̀rẹ̀ gbogbo àbá Mágàjí, wọ́n ní sí òsì láwá sí Ìbàdàn tó ń tá gbọ́ lórí ẹ̀rọ ayélujára. Ẹ bá lè ní ká pè ní àwọn ló pè kẹ́yìn náà rí ni pé wọ́n ní àwọn nǹkan wá sí bíbà yìí tí wọ́n wá sí báyìí. A sì mọ̀ pé olórí ọjà ni wọ́n ń pè kíní yìí bí ká pè pẹ̀lú òru sẹ́mi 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 káwọn lẹ́sẹ̀ wá lọ síbẹ̀ káwọn aláwọn tó bá ti àwọn tó bá jábọ̀ tó bá wá bẹ̀ òkú wọn mọ̀ kú sẹ́wọ̀n pé a ti fi ọkọ̀ jáde ara wa. Ìyẹn lọ́fà láti pé ó dúró kọjá pé odò yìí òun àti ìdí odò omi máa ló kọ tí jẹ́. Báwo ló ṣe jásí pé yóò dò ní táwọn kọ́ àwọn jásí pé wọ́n máa jáde láti pa àfẹ́ gbogbo ti àwọn oníṣẹ̀ṣe láti ibẹ̀. Àwọn wá ṣe ìwé bá sọ̀rọ̀ nígbà bá sì fún kẹ́ odò yìí tìbí báyìí wọ́n pè. Bàbá wọn sọ pé àwọn ò lè sọ púpọ̀ lọ́rọ̀ nígbà àwọn díwé lọ́wà nínú ilé ọba tó fi múlẹ̀ pé táwọn bá sọ ìbà yìí àwọn gbọ́dọ̀ sọ̀pọ́tì tí ọba jẹ́ bí ìlànà lọ tó wọ́n pé àwọn náà dìfẹ́ di ẹ̀sìn wọn ni. Ọ̀rọ̀ yìí là ń sọ lọ́wọ́ ní àwọn àfáà dé tó fi múlẹ̀ pé wọ́n pè wọ́n ní kèsì pé bóyá gbọ̀ngbà tí wọ́n sọ̀kalẹ̀ wọ́n wá ní ìwà àjà, ìwà àjà ni wọ́n wá, ibi tí ò sí Ọlọ́run wà bẹ́ẹ̀, ìwà àjà ni wọ́n wá. Bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ pípípípí ní àwọn èèyàn wa mú ní ẹ jẹ́ ká dúró. A ní láti sọ àsọyépọ̀ láàrin ara wa, bóyá tí ò yé wa wọ́n láyé wa, tí ò yé àwọn náà, àwa náà láti láyé àwọn náà ká lè wà nífẹ̀ẹ́ àti ìṣọ̀kan. Àwa sọ fún wọn pé tó pé omi yìí wọ́n sọ fún wọn kọ́kọ́ fọ́ ìsìnkú wọn ní àwa táwọn ń bomi yìí, wọ́n ní a fi Ọlọ́run lẹ̀ àbọ̀ Ọlọ́run mọ́ sómi ni Ọlọ́run wa tá à ń bọ ni. Mo wá jáde mo ní omi èé sí Ọlọ́run wa, a sì máa ń bọ Olódùmarè, Olódùmarè là máa ń bọ. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ gbìyànjú yálà bóyá akáchífù yìí mo bá nígbàgbọ́ pé tó bá pọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ yóò dá mi lóhùn. Mo wá pé Ọlọ́run bẹ́ẹ̀ wá dá mi lóhùn. Ìgbàgbọ́ wọn ní ọ̀sán pé mò ń bọ akí àmì mímọ̀ pé sákì lèmi ń bọ Ọlọ́run mi ni mò ń pè. Bí àpẹẹrẹ ẹni tó gbìyànjú tí ò kírun ní jẹ̀mọ́, tó fẹ́ kírun ní ilé, tó fi ọwà bí òkúta àbí igi tó lòun fi dá ojú ọ̀nà. Àwọn tí èsì ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ jẹ́ bá rí ọtí èsì ẹlẹ́sìn mùsùlùmí tó bá rí bẹ́ẹ̀ wọ́n ní forí kalẹ̀ fún igi. Ó lè sọ ìkọ́sọ pé gbàgbọ́ ti Ọlọ́run òun forí kalẹ̀ fún bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kìíní náà ti gbàjẹ́ sáwà náà. Wọ́n wá gbìyànjú sọ̀rọ̀ yẹn tó tí wọ́n sì gbà sọ̀rọ̀ tá bá gbọ́ yẹn ní bí ẹ ṣe ń gbé nǹkan mi ò ṣẹlẹ̀. Ó sì lè máa jẹ́ sípẹ́ ẹ̀rí odidi ọbẹ̀ ẹ̀dú òun ló dá nǹkan báyìí lẹ̀ tó yẹ pé nǹkan báyìí ṣẹlẹ̀ níta àfẹ́ kọ́ ṣẹlẹ̀ báyìí sọ ní tùbí ìlú tó iná ìran tó padà wá gbìyànjú wá ká mi mọ́lé mọ́júmọ́ òní ní tí mo lè sọ lórí rẹ̀.
Aago mélòó ló wá ka yín mọ́lé?
Ní nǹkan bíi aago 9 sí 10.
Ẹ̀ nítorí pé wọ́n débẹ̀ wọ́n sọ pé ẹni wọ́n ti lọ.
Náà.
They called you, they gave you a call, you said you were.
Ìgbà tí àwọn àfa ìgbà tí wọ́n kọ́ wọ́n pariwo lẹ́sẹ̀ pariwo ni mò ń kéde pé ẹ̀yìn ẹ̀ gbà mí o, nǹkan báyìí báyìí lọ ní ìpínlẹ̀ Kwara kọ́ ìgbà tí ń lọ ta ló ké sí ta ló sọ fún mo kéde fáwọn ọmọ ìyá mi bẹ́ẹ̀.
Káwọn aládùúgbò lọ jẹ́ kọ́lọ́pàá gbọ́.
Àwọn àdúgbò kan o.
Mo ló yẹ kára àdúgbò lọ jẹ́ kọ́lọ́pàá gbọ́.
Sẹ́rí ibi tá a wà yẹn ní ṣáìtì ni àfa ń bẹ ní opposite ni. Gẹ́gẹ́ bí ìjọmọlúwàbí ti bẹ náà ẹ̀sìn wa pẹ̀lú àlàáfíà, a gbọ́dọ̀ sọ pé lágbájá lẹ́ni bí, ṣùgbọ́n gbà tí wọ́n dé àmàpọ́dọ̀ àfa yìí ni wọ́n dúró sí. Tó jẹ́ sí pé bàbá náà bá wọn fẹ́ sọ̀rọ̀ dandan ni ó sì sojú òun náà wà náà ògbà tẹ́wẹ́ àwọn èèyàn wá padà dé òun náà fẹ́nu ara ẹ̀ sọ ó lóun jẹ́ kan nínú àwọn tí ń pariwo nígbà tó pé kọjáde bá bí la kọjáde àwọn pa ni àwọn ṣe kíní kan ni àwọn àtàlẹ́ sèmi sè láwọn ọmọ kéèké kọ́dọ̀ ojú ẹsẹ̀ mú ní àwọn ọmọ tí ó bá dúró káwọn tí ó dúró lọ àwọn tí ó sì dúró àwọn tí ó wà ní kí wọ́n wọ́ kan dúró torí pé kíní yèé ṣe àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbé ẹ̀dá ń sọdún bóyá bí ìta wa ẹni àgbọ̀dọ̀ sọdún ta wa èèyàn lẹ́sà sàlátẹ̀ ní kò dísọ́pù nígbà láti sàlátà kó ojú dìbò tí ẹ sì ń pariwo dísọ́pù àwọn náà.
Ta ló pẹ́ má ṣe ọdún níta lé yín?
Àwọn ti ṣe bẹ́ẹ̀ fún wa rí dáadáa.
Ọdún wo
2016 tí èmi bá sọ láti wọ́n fẹ́ sí ọdún nílùú Ìlọrin yìí báyìí ní tí wọ́n ogun tẹ́ gbé tì nínú níwájú ilé wa gẹ́gẹ́.
Ṣé wájú ilé yín lẹ? Ṣé ẹ sọ fọ́lọ́pàá ń gbà yẹn?
A sọ fún ọlọ́pàá.
See, let me tell you.
Ìtí òfin dákẹ́ bá parọ́ ni. A sọ fún ọlọ́pàá mọ́tà àwọn àgbẹ̀tà náà bá fẹ́ sí àwọn lè polówó ẹ̀yìn ọlọ́pàá fẹ́ sí àsàlátù afẹ́ sí èrè kiri báyìí tó pín tá a ṣe kò lè.
No, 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 pé ìgbà tó wá ka yín mọ́lé ni mò ń sọ pé ṣe ẹ jẹ́ káwọn ọlọ́pàá gbọ́ pé nǹkan báyìí fẹ́ celebrate ọdún.
Ànígbà yẹn mo kéde fún wa lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ọlọ́jẹ́ tó wà lágbègbè wa.
2016.
2016 obìnrin náà ọkùnrin kan lọ obìnrin lọ́wọ́ abẹ́ ńgbà yẹn á dẹ̀ ṣàlàyé bẹ́ẹ̀ ni obìnrin wọn lára ẹjẹ́ ńlá de o. Àwọn ní ọgbẹ̀jọ wọn wà bẹ́ẹ̀ tí a sì ṣàlàyé fún wọn.
Ẹ jà ní ẹjẹ náà ní.
No, bí n ṣe sọ wọn náà pé kéde kí n parí ọ̀rọ̀ mi gbà tí n sọ kí n sọ̀rọ̀ já. So lọ́sọ̀gùn agbẹ̀jú a lọ rìpọ́ọ̀tù sí ní police station nígbà yẹn tí wọ́n dẹ̀ kọ àwọn ọ̀pá báyọ̀ ọlọ́pàá tó tẹ̀lé mi wálé fún mi pé wọ́n ká lọ lé mi náà wà mí ní ẹ ká lọ ẹ wọ́n bẹ̀rẹ̀ mo ní àwọn kankan nílé àwọn gbà yẹn àwọn súnà kan náà ká mi mọ́lé lákòókò gbà yẹn tájọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Inú mi dẹ́dùn pé súnà tó wá yẹn ọjà ẹni tó ní àgbọ́yé Olódùmarè ọgbọ́n tó kó bàtà mi sọ pé n tó ń ṣe mo ní kó tọ́ka sí nǹkan ẹbọ tó ń jẹ́nu lé mi, ó sì tọ́ka sí nǹkan mẹ́rin. Ó sì ní ti bá lè dìfẹ́ǹdì mẹ́rẹ̀ẹ̀rin, òun mọ̀ pé ẹ̀dá kan mo mọ tí mo ń ṣe. Ó tọ́ka sí fọ́tò tí ń bẹ nílé mi, ó ní ẹbọ ni, ó sì gbà kílíà rẹ̀. Ó tọ́ka sí ọ̀pẹ̀lẹ̀ tí mo fi yẹ nǹkan wò. Ó tọ́ka sí àti wáyé ọjọ́ tí mùsùlùmí pé ní gábàsì táwa fi pe Ọlọ́run ọba, ó tọ́ka sí ó ní ẹbọ ni. Ó dẹ̀ gbìyànjú ó tọ́ka sí lẹ́kẹ̀ tí ń bẹ lé mi. Mo wá ní èmi ń lo fún BlackBerry nígbà yẹn, wọ́n á ní kó ta fóònù rẹ̀, adó ìṣẹ̀lẹ̀ jáde. Ó wá tan fóònù, mo ní kó fi fọ́tò mi ṣe déédéé fọ́tò tí ń bẹ ní orí fóònù rẹ̀. Sáà bí ìyá fọ́tò, tó bá ya fọ́tò kó mú fọ́tò rẹ̀ jáde. Ẹ̀kejì, mo ní kó mú lẹ́kẹ̀ tí ń pariwo, mo ní kó kọ́kọ́ gba tẹ̀síbà lọ́wọ́ àwọn àfáà tí ń lo tẹ̀síbà láti fi ṣe déédéé tí ọba nílé mi. Mo sọ yẹn fún un. Ẹ̀kẹta, mo ní bí nǹkan bá ń ṣèyàn, a máa ń ṣe tẹ́sì fún láti wọn tó bá yẹ ká lò fún, ká lè bá mọ ìpèníjà tí ọba ní. Ìgbà tó sì gbìyànjú nígbà tó náà ń bọ̀, wọ́n kọ́ sí tẹ́sì. Ó mọ̀ pé tó bá ṣẹlẹ̀ sóhun Allah ló mú wá. Mo ní kó fẹ́lẹ́ náà ṣe tẹ́sì tó náà lọ sí láti ṣàyẹ̀wò ara rẹ̀ kó lè kó wá bá mi. Ẹ̀kẹrin, mo ní ó ní mo kọrí sí gábàsì pé mo forí kalẹ̀ fún èrè, mo ní kó wò dáadáa. Ní tí mo gbé síbẹ̀ ajere ni, a máa fi ṣe alálà láàrin òdì kejì sí àwa pẹ̀lú Ọlọ́run ọba ni. Níta gbé kalẹ̀ ó ṣe Ọlọ́run ọba, èyí sì ṣe òòṣà kankan. Àmọ́ àmọ́ pé orí ìwọ̀n àwọn oníṣẹ̀ṣẹ̀ ní láti gbèmí ní kankan láti pé Ọlọ́run. Mo ní kó náà fi ṣe déédéé àwọn àfáà tí ń gbìyànjú, tí ń kírun nílé, tí wọ́n kírun mọ́sálásí, tí ń gbòkúta gbórí igi kan síwájú. Tó bá ti lè búlọ́ọ̀kì gbogbo àwọn yẹn kó wá láti gbà yẹn kájọ ní àjọṣepọ̀ àti àsọyépọ̀ lórí ẹ̀. Ọdẹ sọ fún mi ní ó ní Ọlọ́run bọ̀ lẹ́bọ̀ ní ṣùgbọ́n ẹ̀bùn tó ní yìí kí ló tẹ̀lé mọ́ lórí ẹ̀sìn Ìsìlámù. Mo ní kó fi mílẹ̀ lọ́nà tí mo dó sí ìṣẹ̀ṣẹ̀ ní ọ̀tẹ̀ mi lọ́rùn. Ibi tá a padà forí ọ̀rọ̀ yẹn gún nígbà yẹn nà. Ìgbà tí mo wá gbìyànjú tó mo lọ sí Ògbómọ̀ṣọ́ láti lọ báwọn èèyàn mi ṣe òkìkí mo gbọ́ ní ìdílé mo bá àwọn òkúta igi tí gbogbo ẹ̀sìn lẹ̀ mọ́ orí bánu family house wa ní ọdún náà ní 2016. Láìkú mi pẹ̀lú ìdúnkokò tí wọ́n ṣe máa ń òbí mi, wọ́n pè mí jòkó tí wọ́n máa túfọ̀ ọmọ fún ọmọ láì tí kú. Tó jẹ́ pé ọba ọjẹ́ bí ìbànújẹ́ ọkàn fún mi. Tó bá gẹ́gẹ́ bá ní kí ẹ̀ ń wò ń gbà yẹn lóòótọ́, àwọn Ọlọ́run ẹ̀dá ló ń gbìyànjú, Ọlọ́run ló ní àṣẹ lọ́dọ̀. Bọ́ gbogbo ìgbìyànjú tẹ́sí gbà yẹn láti gbìyànjú tó lè ṣekú pa ẹni ni. Ṣùgbọ́n Olódùmarè, ẹni tó Olódùmarè bá pa ẹ̀dá kò lè pa, ẹni tí ó kúkú náà nìkan ní kúkú omi, bọ́lọ̀ sì gbà kọ ìrìnàjò kálukú nìyẹn.
Òkè láti 2016 yẹn, ṣé ẹ lè bọ nǹkan tẹ́yìn gbàgbọ́ ẹ̀ bọ́ láti 2016 yẹn?
Ẹ ṣé gan. Olódùmarè lọ́ba tí a gbàgbọ́, a sì ní ojúbọ. Gbogbo 2016 láti gba ẹ̀dì sí mò ń sí ọdún Ifá mi. Lóòótọ́ ní máa mú ariwo lọ́wọ́ bí ká ṣe báyìí pé ajá ajá òbí ká sọ pé ẹ apọ̀nà sí kíní kan wọ́n tí mo sì òdọ́dọ̀ yìí. Tẹ́yìn náà bá ń ṣe mòlúdì ń takò yìí, mo lórí ọ̀fẹ́ àti ṣe tí èmi náà bá ṣe. Ntọ́ka bú mẹ́gbẹ̀ẹ́ tó pé níta gbọ́dọ̀ sọ kò gbọ́dọ̀ jẹ́ àsìkò tí a bá ń kírun tá a bá ń ṣe kàwá lọ́wọ́, bóyá bí àwọn èèyàn fẹ́ ṣe patí á nìkan pa kínní táwọn èèyàn wọn kan fi bá ara ṣe tó pé àwọn ìlú ẹ̀sìn àlàáfíà lọ́dọ̀ tiwa láti pé kí ọjọ́ sí àwọn tó bá wá àwọn tó bá jẹ́ mùsùlùmí káwọn náà lọ kírun, ẹnìkan kò ní bóyá kí ẹ máa bọ̀ á ṣe tiwa, à ń ṣe tiwa gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ṣe tiyín, kò yẹ kó lè mújà lọ́wọ́ nítorí fa gbólóhùn àsọ̀ lónìí náà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah, Sokoto, you have been here for some years now. Did you know, sit down please. Did you ever know of this, how do I call it, this problem between the Muslim and the traditional worshippers? Was there anything like this in all your years here?
My sister, let's speak down. I was DPO Olode. I was DPO C division for almost 6 to 7 years, and I was DPO Authority.
7 years.
I've never had this kind of problem between the traditional rulers and the Muslim woman. So I do not know when this is happening because the traditional, they exist, but they don't do anything that will warrant other larger society to.
Wọ́n béèrè lọ́wọ́ ẹni tó ti wà níbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tó ti wà níbí wípé ǹjẹ́ wọ́n gbọ́ irú ìjà báyìí rí?
This is CID, you have been long years. Did you ever
Mo ní wọ́n ń béèrè lọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n Yíbò ni kò lè sọ Yorùbá náà ni ẹ ti gbọ́ yẹn.
Did you ever witness this?
Well, I have been here for quite some time. So I will please decline to answer the question because the two parties that are here, they know what is happening, and there is no need for anybody to start hiding anything. But I will decline to answer the question.
Thank you. Because I remember that 2020 to 2022, I was here. We have the Muslim and the traditionalists. And I never had anything like this, that there was any form of fracas between you. So why the fracas now?